Àti tẹ́ni, mo fẹ́ dé sálẹ̀ ńbẹ̀ yẹn ni, ibo ló wá dà báyìí?
Àwa ń rè kó nù wo abúlé ti sú èmi àtàbúrò mi, a sì ti pinnu láti máa rè kó.
Kò ń ṣe ẹnìkan ló sú, ó sú èmi gan bẹ́ẹ̀ ṣé wò mí. Tó bá fi tó wòye ọjọ́ 4 sọ́túnla, èmi gan ó dé Èkó.
Tọ̀ yàwọ̀ tètè máa lọ. A máa pàdé lọ́hùn.
Tó dábàá rí alẹ́ kó.
Ẹ dábọ̀ wá bí ọyìn.
Ó dàbọ̀.
Démọ́lá jẹ́ àlọ́. Démọ́lá, ó ṣàkíyèsí ọkọ̀ yìí ni.
Ọkọ̀ màríkẹ́.
Ọ̀nà Èkó sì náà dorí kọ yìí, àmọ́ bóyá òkè òun náà ń lọ.
Àyíwò ni yẹn ta nìyẹn, mo lẹ ti wá, ta lélẹ́yìí, mo lẹ ti wá, mo lẹ ń gbé, mo lẹ ń lọ.
Ẹ lẹ́ bá bọ́kọ̀ mi o.
Kí lẹ fẹ́, mo lẹ ń lọ, kí ló ṣẹlẹ̀?
A fẹ́ ìrànlọ́wọ́ yín ni, a rí i pé mọ́tò yín ọ̀nà Èkó ló dorí kọ, a wá rò pé bóyá Èkó lẹ́ lọ, bóyá ẹ lè ràn á lọ.
Ẹ wá ń lọ Èkó?
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ mọ̀ tán ṣe lẹ́kọ̀ọ́?
Àwa náà ní ká lọ Èkó, ká lọ sórí ire ni.
Ẹ ní ìwé ìgbélú ṣá.
Á gba gbogbo rẹ̀ tá a bá débẹ̀.
Ẹ fẹ́ lọ gba ọgbẹ́ tẹ bá débẹ̀. Fáṣọlá ò fààyè gbàgbàkúgbà mọ́ sí i, ẹ kàn lè dẹ́kọ̀ọ́ sí i, kẹ lọ dẹ́kọ̀ọ́ dèrè. 3,000 ẹ máa sáré lọ gbà ní ó ṣìpù tẹ máa sáré padà sílùú yìí tí ó pẹ́ o.
Ẹ ṣàṣàánú ẹ jọ̀ọ́.
Ṣé tètè ilẹ̀ ti wá ni?
Ẹ ṣàánú wa bàbá ọkọ mi, òjò ní ròjèjì àtètè máa lọ torí ọ̀nà Èkó tán ní òdà.
Ẹ lẹ́bí lẹ́kọ̀ọ́ ara ni.
Àwọn òbí wa ti kú sábúlé la ṣe ní ká máa lọ Èkó.
Ó máa ṣe o. Kọ́lọ́ fún àwọn tẹ̀lé fún ẹni tó kù. Ẹ mi ò lè gbé yín dé, ẹ máa bọ̀ mi ò lè gbé yín dé gbòòrò Èkó, máa já yín lẹ̀ ní bọ́dà ni bá ti dé bágà ń bẹ̀ máa já yín lẹ̀, ẹ máa fẹsẹ̀ ara yín rìn kiri.
Kò sí ìyọnu.
Gan-an lọ́wọ́ ẹ̀ lọ.
Ẹ ṣáà wọlé o. Wọ́n rọra ṣe ilẹ̀kùn yẹn ń tiẹ̀ o. Gbọ́ ẹsẹ̀ dáadáa kó tó rọra ṣílẹ̀kùn yẹn, rọra ṣí.
Aládé kó má bàa gungi aládé. Wẹ̀yìn o, ó gbé wẹ̀yìn o, kó má bàa gungi aládé, kó má bàa gungi aládé. Eku ò wẹ̀yìn o ló ṣe bá wọn kúkúrú, ọ̀kẹ́rẹ́ ò wẹ̀yìn ó ta fèlèfèlè sọ́wọ́ dẹ. Bó bá ń bẹ́ bí ṣe ọ̀rẹ́ mi dákun sá máa fura. Bó bá ń bọ̀rẹ́ ṣe ọ̀rẹ́ mi dákun sá máa fura. Bó bá ń bọ̀rẹ́ ṣe ọ̀rẹ́ mi dákun sá máa fura. Gbogbo aláǹgbádá ikùn lélẹ̀, a ò mọ̀ yìí tí inú rùn. Gbogbo àlégbà ló dá ikùn lélẹ̀, a ò mọ̀ yìí tí inú kan. Ẹ̀yìn o, ó gbé wẹ̀yìn o, kó má bàa gungi aládé, kó má bàa gungi aládé. Ó gbé wẹ̀yìn o, ó gbé wẹ̀yìn o, ó gbé wẹ̀yìn ní fáwé, ó gbé wẹ̀yìn ní fásọ̀. Ṣe sùúrù ọmọ adarí oorun, ṣe sùúrù, kó ṣe pẹ̀lẹ́ tẹ̀lẹ̀ níwọ̀n tẹ̀lẹ̀ níwọ̀n bá. Kó ṣe sùúrù kó ṣe mẹ́dọ̀. Ilẹ̀ tútù nìkan kọ́ ló ń yọ ni, ilẹ̀ gbígbẹ ganan ń gbé ní ṣubú. Bó bá ló lágídí, àwọn èèyàn kan ló ti kọ́kọ́ lágídí wọ́n ti lọ. Bó bá ló burú lọ́wọ́, àwọn èèyàn kan ló ti kọ́kọ́ burú lọ́wọ́ wọ́n ti lọ. A wẹ̀yìn o, gbogbo ohun tó bá ń ṣe ara só gbọ́, sá máa wẹ̀yìn, má tẹ̀ pẹ̀lẹ́ mọ́wájú lásán. Kó wẹ̀yìn, kó wẹ̀yìn, ó gbé wẹ̀yìn ní fáwí o. Wẹ̀yìn o, ó gbé wẹ̀yìn o, kó má bàa gungi aládé, kó má bàa gungi aládé. Ikú ò wẹ̀yìn o ló ṣe bá wọn kúkúrú, ọ̀kẹ́rẹ́ ò wẹ̀yìn ó ta fèlèfèlè sọ́wọ́ dẹ. Bó bá ń bẹ́ bí ṣe ọ̀rẹ́ mi dákun sá máa fura. Bó bá ń bọ̀rẹ́ ṣe ọ̀rẹ́ mi dákun sá máa fura. Aládé kó má bàa gungi aládé.
Wẹ̀yìn o, ó gbé wẹ̀yìn o, kó má bàa gungi aládé, kó má bàa gungi aládé. Eku ò wẹ̀yìn o ló ṣe bá wọn kúkúrú, ọ̀kẹ́rẹ́ ò wẹ̀yìn, ó ta fèlèfèlè sọ́wọ́ dẹ. Bó bá ń bẹ́ bí ṣe, ọ̀rẹ́ mi dákun sá máa fura. Bó bá ń bọ̀rẹ́ ṣe, ọ̀rẹ́ mi dákun sá máa fura. Gbogbo aláǹgbádá ikùn lélẹ̀, a ò mọ̀ yìí tí inú rùn. Gbogbo àlégbà ló dá ikùn lélẹ̀, a ò mọ̀ yìí tí inú kan. Ẹ̀yìn o, ó gbé wẹ̀yìn o, kó má bàa gungi aládé, kó má bàa gungi aládé. Ó gbé wẹ̀yìn o, ó gbé wẹ̀yìn o.
Mo wà bẹ́ẹ̀ ni mo ní mi ṣe, àbí kí ló dé? Ah, kí ni gbogbo yẹn? Ẹ kí ni? Nítorí bí ìṣe ni mo sọ ojoojúmọ́ ni.
Mo bọ̀ ọ̀gá wọlé.
Ní mi ò lè wọlé, ẹ fún mi lówó tí mo fẹ́ gbà.
Sówó owó wọn.
Òun dà. Mi ò wọlé sẹ́. A ní mi ò wọlé ní ìwọlé lẹ́nu. Mi ò wọlé.
Ìpẹ̀lẹ́ o, ìjàgbọ̀dà wọ́n sí. Ìyẹn yìí, ọ̀yàn ọ̀dọ̀ ní náà mọ̀ mí bọ̀ bẹ́ẹ̀. Àmọ́ kí n tó máa bọ̀ níbẹ̀, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kó mi ṣe ìkómọ Túndé, ọ̀dọ̀ rẹ̀ mo ti mí bọ̀. Mo ní kí mi yá bá yín pé sẹ́yìn gbàgbé owó náà kí n jẹ.
Ẹ ń fọ, ń fọ.
Bí n ṣe wí lóṣù ó kọjá rẹ̀ ni o, ń san, tóṣù ó lọ ń san, tóṣù ó tún tẹ̀lé ń tún san, tí tóṣù náà tún ti san. Kí n bá san náà ni, tí n bá san òun náà ni èmi ni máa gé o.
Àwọn fún ọ máa lọ, mo lálejò, mo bá lálejò bá lọ wọ́n wà rí ọ.
Ìpẹ̀lẹ́ o, màmá.
Sọgbọ́n.
Ìfẹ̀rọ̀ṣẹ́ o.
Wọlé kí ẹ tún jẹ owó náà, ẹ lọ san owó náà. Mi ò ṣe ni mo sọ lẹ́nu yìí o, mi ò ṣe owó tí mo fẹ́ gbà.
Owó náà kàn ọ́.
Ẹ fún mi ní nǹkan tí mo fẹ́, já mi lóhùn, ẹ fún mi ní.
Ṣé bówó ti bí lọ́kàn ọ́?
Owó èwo?
Èyí ti bí.
Ẹ ń ní.
Akúndé. Àmọ̀pé. Ah! Ikú.
Ó mà wá ga báyìí o. Ìyẹn ni pé téèyàn bá wá sílùú Èkó yìí tí ò bá tí ì jalè tàbí kó ṣe 419, kò tí ì lè make ẹ̀. Ah, ọ̀rọ̀ balẹ̀ ó dìtàn. Èwo ni kí n ṣe báyìí o?
Gbọ́láhàn, Èmi ló mú pè é.
Dẹ lóhùn.
Sórí, ẹ̀rù ń bà mí o, Ọlọ́run gan mọ̀. Ṣé òun máa fẹ́ mi?
Kí ló ń sọ yìí? Ó ní bí àmì ní fẹ́ àbí kí ni? Tí mi ò bá ní ẹ fẹ́, gbogbo ibi tí mo gbé ẹ wọ̀, gbogbo joint tí mo mú ẹ wọ̀, mi ní láti mú ẹ wọ̀ bẹ̀yẹn. You understand? Mi ní láti mú ẹ wọ àwọn joint yẹn torí àwọn oríta kan wà tó yẹ pé èmi àti ẹ àtijọ́ dé ọ̀fíìsì, kò lè yẹ kí n tí ì ṣe kí ni kí n tí ì mú ẹ wọ bẹ̀ bọ́tọ́ láìfẹ́ tí mo ṣe kí ni tí mo ní sí ẹ ló yẹ kí sórí mi kan mú ìwà gbogbo ìgbésí ayé mi, ọwọ́ ẹ ló wà. You understand? Because mo ti mú gbogbo ẹ̀, mo ti pack ẹ̀ pọ̀, mo ti gbélé ẹ lọ́wọ́. Tó bá wùn ẹ̀ kó lò dáadáa, tó bá wùn ẹ̀ kó ṣe kí ni kó dárí mi sígbó, torí pé kí ni gbogbo ẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀. Ó ṣe ọmọ tétérè náà, ọmọ ilẹ̀ yìí ni ẹ, ọmọ Paris ni ẹ. So mo ní láti fẹ́, mo máa fẹ́ ẹ pa ìwọ gbàgbé èmi àti ẹ nípa tàjọ máa múlẹ̀ yìí, ikú nìkan ló lè yà wá. You understand?
Ọ̀rẹ́ yín ọkùnrin, ọ̀rẹ́ yìí ṣòro, ọ̀rẹ́ yìí ṣòro gan. Ah, ìwọ tẹ́ ń kú, mo ti lọ bùgá fáwọn ọ̀rẹ́ mi pé ah, báwo ló ṣe wọ́n mọ bó ṣe ń lọ, like ah.
Tí wọ́n kọ́ ti mọ̀ nǹkan tí wọ́n kọ́ ti mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní kí ló tún sọ yìí ó ti mọ̀ náà.
Ọ̀rẹ́ ọkùnrin ẹ̀ ṣòro ni.
Ẹniọlá, kò sígbà tí mo rí ẹ tó dá mi lọ́rùn ṣá.
Ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ máa ń sọ nìyẹn.
Báwo ọkùnrin ṣe máa ń ṣe nìyẹn? Kò ṣe bí tèmi.
Ẹ ìwọ ló máa sọ pé tiẹ̀ yàtọ̀ láàrin àwọn ọkùnrin tó kù.
Tẹ́niọlá, ǹjọ́ òwe kí ní kan tó máa ń bà mí níjẹ́ ṣá? Kí ló dé tó yẹ pé anytime tí mo bá fẹ́ rí ẹ, hòtẹ́ẹ̀lì mi máa ń pàdé ẹ? Kò dùn mọ́ mi nínú, kó dẹ̀ ń bà mí nínú jẹ́.
Kúnlé, ṣòrí kò ń ṣe pé mi ò fẹ́ kó mọ ilé mi. Ìwọ náà kún mọ̀ pé wíwà ń bí mi tí mo wà ń bí kò ń ṣe pé bóyá o máa rí mi nísàlẹ̀, òun rí mi káàkiri. Even níjọ́ tí mi àti ẹ máa meet kan, mo kàn wá gba drink nísàlẹ̀ ni la fi ríra. Inú room mi ni mo máa wà. Mo nílé, mi ò kí ń ṣe aṣẹ́wó. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé èmi àti ọkàn àjọ ṣe deal.
Deal?
Yes. Ó ní ṣe pẹ̀lú àwọn owó kan tó pọ̀ gan. So ẹni yẹn wá wà after life mi. Mo wá ní kí n sàsálà fẹ́mi mi, nǹkan tó gbé mi wá síbí báyìí nìyẹn. Torí ṣe lòun máa wò pé tóun bá wá mi délé tóun rí mi, a máa wá mi lọ sáwọn big big hotels tá a máa ń lọ sí. Mo ṣe rọra wá sí owó ọ̀nà bíbáyìí.
Tẹnọlá, lénìí lénìí ọkàn ni mo fẹ́ mọlé ẹ.
Àsìkò tó máa mọlé mi ti tó. I have a surprise for you.
Surprise?
I know you're not good at guessing. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ti lóyún.
O ṣe kí nìyẹn, Tẹ́ni?
Doctor kan ti confirm mi.
O ti lóyún? Ah! Ah! Kò mà sí nǹkan tí wọ́n lọ́wọ́ lè ṣe o. Ah! Tẹ́ni, mo fẹ́ kó choose any company. Bóyá Toyota o, bóyá Honda, bóyá Nissan. Tí tó bá ṣẹ̀ṣẹ̀ ṣe sample 2011, mo rí láti rà fún ẹ. Nítorí mi believe.
I'm happy. You know why? Kò ń ṣe tí mọ́tò tó lọ fẹ́ rà fún mi kọ̀ọ̀kan ló múnú mi dùn. But torí pé mo ti sọ fẹ́ pé mo lóyún, ó dé gbà. Torí èmi àti òṣì àjọ sọ̀rọ̀ nígbà tèmi àti ẹ̀ máa mọ́ra. Ìtèmi àti ẹ̀ dẹ̀ mọ́ra kò tí ì ju bí 2 months plus lọ. Oyún wá wáyé, mo wá sọ fún ẹ, ó wá sọ pé ó accept ẹ. I'm so happy. Thank you very much.
Kò tọ́ pé èmi ni mo nọpẹ́ mi fún ara mi. Èmi ni mo nọpẹ́. Bọ̀ Tẹ́ni, léni léni gangan la máa délé ẹ̀yàn. Ó gbọ́, ìní léni la máa délé ẹ̀.
Kò sí problem. Tó bá lọ máa mọlé mi léni, kò sí problem.
Jẹ́ ká lọ síbẹ̀, jẹ́ ká ènìyàn wá, kó dúró òru mọ́ òru. I will let you know what my máa jẹ́ kó mọ̀ mí.
Ìbà o ìbà, ìbà òkùnkùn ṣú wíì, awo ọ̀gànjọ́. Gbogbo ohun tí n bá wí lónìí kárọ̀ òrọ̀ wọn, nítorí pé kí ni Ọwọ́ kì í lọ sẹ́nu kó má padà wá. Démọ́lá! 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 Mo dára Démọ́lá! Démọ́lá dìde dìde! Démọ́lá! Bàbá ìgbà mi, bàbá ìgbà mi, ìgbà mi kọ́kọ́ máa gbọ́dọ̀ ṣàbúrò mi. Bàbá, kí ni tẹ́ gbé fún mi? Pé kí n mọ ọ̀sà tí wọ́n ti fẹ́ jáde. Òun ni mo gbé tí mò ń sà lọ́wọ́. Bí mo ṣe fẹ́ báyìí, ní àbúrò mi ló ṣe, òun ló forí kọ. Bó ṣe ṣubú lulẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní wúkọ́ nìyẹn. Ẹ̀wọ̀n mo ti gbé wà ní mọ́tò. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ ràn mí lọ́wọ́, kókó gbọ́dọ̀ ṣe.
Wò mí.
Àbúrò mi kan oṣù tó kù mí kú rè, mi ò lẹ́bí, mi ò lára, àwọn òbí mi ti kú.
Gbọ́ mi, iṣẹ́ tí mo gbé fún ọ lọ ní àyè tí mo sì kìlọ̀ fún ọ pé ojú mẹ́rin ò gbọ́dọ̀ rí, àbí ńkọ́? Ṣé mo sọ fún ọ pé bọ́ ọ bá ti fẹ́ ṣá kọ́ ọ rí wípé ìwọ nìkan lọ rí, ojú mi ò gbọ́dọ̀ tún bọ́ rí mọ́. Ọ̀sán ti já ìlú dẹ̀, ẹ̀kọ́ ti rọ̀.
Kí ló ń jẹ́ báyìí?
Má gbé lọ ní kó gbé bọ́lẹ̀ yá ni. Eléyìí ló já sí pé àbúrò rẹ ti fojú kẹ́bọ, ọ ti kú.
Bàbá ìṣàánú mi, má jẹ́ kú.
Ṣé wọ́n ṣàlàyé fún ọ pé nítorí gbé lọ ìkọ́ ọ̀rọ̀ dáadáa, ojú mẹ́rin ò gbọ́dọ̀ rí? Mo wí fún ọ, wò mí, ṣé ń lọ pé kọ́ ọ wà nù ọkọ̀ kọ́ wá dá alẹ́ yá yìí, ọjà òkú sínú ẹ̀dẹ̀ mi ní àyè ọyì sọmọ. Wò mí, ọjà máa lọ. Bóyá ń bọ̀ ọbẹ̀ dé kíkọ̀ ní ìsìn, bọ́yé ti kú.
Bàbá ìṣàánú.
Má jẹ́ ń bọ́ lẹ́nu ọ̀nà yìí o.
Bàbá.
Aláìgbọràn.
Lóòótọ́ àwọn Yorùbá máa ń sọ wípé ojú tó bá rí eégún rí, tó róró rí, tí ò bá ì tí ì rí kẹ̀lẹ̀dẹ̀, kò tí ì rí nǹkan kan. Àmọ́ ní ti èmi Tẹ́niọlá, èyí tí ojú mi ti rí nínú iṣẹ́ òṣì tó introduce mi sí, ó ti tó. Ṣé o realize pé inú iṣẹ́ yìí ni àbúrò mi kan ṣoṣo tí mo ní tó kù mí kù, inú iṣẹ́ yìí ló kú sí? Torí iṣẹ́ yìí ló ṣe kú. Ìwọ náà dẹ̀ mọ̀ pé mi ò lẹ́bí, mi ò lára. Ta ló fẹ́ kí n fojú jọ? Anyway, mo kàn fẹ́ sọ fún yín pé mi ò ṣiṣẹ́ yìí mọ́ ni.
Fine. Tẹ́ni, olóòṣìṣẹ́ ìmọ̀ àbí? Olóòṣìṣẹ́ ìmọ̀. Níṣẹ́ tó fi kó gbogbo ọ̀rọ̀ báyìí jọ. Tó yẹ pé nígbà tí mo mú ẹ dé Èkó tán, ló mọ nǹkan tó fi gbogbo iṣẹ́ yìí tó fi kó jọ. Iṣẹ́ yìí ló fi kó bánsálì jọ, kó dọ́là jọ, kó whatever whatever jọ. Ó wá ní ò ṣiṣẹ́ ìmọ̀. Tí wọ́n bá lọ sí operation, ṣé o mọ iye ẹ̀mí tó máa ń waste ń bẹ́ẹ̀ ni? Wà á waste ẹ̀mí lọ bọ́lá Ọlọ́run. Torí pé àbúrò ẹ̀ kan wá kú, ló wá sọ pé òṣìṣẹ́ ìmọ̀.
Mi ò ṣe mọ́, leave me alone.
Tó bá yẹ pé lórí point yẹn ló ṣe wà tẹ́nu, bó o ṣe mọ́, èmi fún ara mi ni mo máa fọwọ́ ara mi ṣèdájọ́ fún ẹ. Èmi fúnra mi máa pa ẹ́ tẹ́ni.
Àṣòrókò, ṣé ìwọ mọ̀ wípé igbá náà pa wọn kì í pàwọ́?
Máa pa ẹ́ fún ara Omi nẹ̀.
Kò ń ṣẹ́rù ẹ. Kò ń ṣẹ́rù ẹ.
Omi nẹ̀.
Kò ń ṣẹ́rù ẹ.
Omi nẹ̀.
Tó bá ṣáájú mi yìnbọn yìí, kò lé mi Tẹ́niọlá kọ́.
Anyway, má worry, àbẹ́tẹ̀ mo ti wá bá ẹ. But tẹ́ni bó ṣe wà yìí, o ò safe o. Tẹ́ni tí bá ṣẹlẹ̀ sí ẹ, gbà pé màá ṣòro kò mú wa bẹ́ẹ̀ o. Ó ti rìn tí bó ṣe wà yìí.
Ó ṣe mí tì.
Good day.
Èmi Tẹ́niọlá ni wọ́n lé fùrù kọ̀kọ̀ mọ́ nínú ilé mi. Ó ti gbàgbé wípé ìyà ò gbọ́dọ̀ jẹ gúdúgúdú lójú bàtà. Tó bá rí bẹ́ẹ̀, àwọ̀ á sọ̀rọ̀.
Báwo?
Kò sí nǹkan kan torí kó má bàa sí náà ni. Lórí ọ̀rọ̀ ọmọọṣẹ́ mi yẹn ni mo ṣe wá o. Ọmọọṣẹ́ mi tí mo mú wá.
Ayé tí mo pẹ́ lọ lè múlẹ̀. Òun kọ́.
Ìtorí tiẹ̀ gangan ni mo ṣe wá. Tẹ́ni dalẹ̀. Tẹ́ni jẹ́ kó máa yé mi pé iṣẹ́ tá à ń ṣe yìí, òun ò ṣiṣẹ́ yìí mọ́.
Tó bá ní.
Nítorí pé àbúrò ẹ̀ kan ṣoṣo tó kú. Ìdẹ́ṣe mi mo pa àbúrò ẹ̀. Tẹ́ni bá fárígá, ó lóun ò ṣiṣẹ́ yìí mọ́.
Ṣé àbúrò rẹ̀ tó kú yìí? Bí mo ṣàlàyé fún pé ẹ̀pà ò lè bóró mọ́, àtọ́fà ara tiẹ̀ náà sì ni. Àbí ńgbà ń wọ́n ṣe gbogbo tí mo ṣe fún wọn, ṣàlàyé fún iye ojú tó gbọ́dọ̀ fojú kàn án. Àìsàn ọ̀nà lè pè mí à kí n bá ń parí ẹ̀.
Bàbá, ọ̀rọ̀ yẹn ò lè parí. Ò lè parí mọ́. Nǹkan tí mo wá wá fún, tí mo ìtorí ẹ̀ tọ̀ yìí wálé ní bàbá ni pé gbogbo nǹkan tó wà lára Tẹ́ni pátá bẹ́ẹ̀ máa ṣe bá mi bàjẹ́ tí ò ní jẹ́ ọ̀kan. Nǹkan tí mo wá fún nìyẹn o.
Wò mí, ọwọ́ kan ṣo báyìí lẹ́yìn àfi fọmọ lọ́kọ̀. Mẹ́wẹ̀ẹ̀wá ò ṣe é gbà padà. Kódà kéèyàn tún kó tẹsẹ̀ mẹ́wàá sí i, ó ṣòro ó gbà. Ó ní ó ara tẹ́mi wí fún eré o. Ká wí fún ni ká gbọ́ báyìí ní ìṣàwọ̀ wọlé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà ní iye ọmọ èèyàn. N tó burúkú ni ká bá ní gbélé ká má tọrọ bá rẹ ní sọ. Mo ṣàlàyé fún ọ níjọ́ kẹ̀lé àná. Tọ́ ni sáàmù nǹkan múlẹ̀ lé lọ́kẹ́ lọ́lẹ̀ múlẹ̀ lọ́wọ́ adélẹ̀ yìí. Sọ́ọ́rí agbára tí agbésàrà Tẹ́ni. Wòmí, téèyàn bá pèrè ọba ẹ̀yí o, orí àfọlúwa rẹ̀ ìwẹ́rẹ́ ìwẹ́rẹ́. Wo béèyàn bá pọ̀ ń wò dédé pèrè Tẹ́ni níbi tí ó bá múra dáadáa yọ̀lọ̀ lè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ́rùn ni.
Ẹ̀yin kọ́ lẹ ṣoògùn fún wa ni.
Ẹ bí n bá fún lágbá ńkọ́. Iná ò mojú ẹni ò dáhùn.
Ẹ̀yin náà lẹ mọ̀ àti wáyé Olúràngún, ó yẹ kẹ́ lè mọ̀ àti lọ ẹ̀ bàbá.
Ọ̀dà, ọ̀dà, ọ̀dà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, wọn náà ti pé ẹni tó dá ifá fúyẹ́ gẹ́gẹ́gẹ́ fáyán, ọ gbọ́dọ̀ mọ ọ̀nà bí ó ṣe ṣàrìnà kò fàdíẹ̀. Ẹ̀mí egun, wọ̀mí, gbogbo nǹkan ara Tẹ́ni là á kọ́kọ́ kó. Akóògùn là á lò. A kó gbogbo nǹkan rẹ̀. Tá a bá ti kó gbogbo nǹkan rẹ̀ sọ́tàn.
Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi ọmọ.
Akó là á lò.
Ṣé rí tí gbogbo nǹkan ara ẹ̀ bá ti bàjẹ́, ṣé rí ètò kù, ẹ̀dá dé mi. Tí gbogbo nǹkan ara ẹ̀ tó bá ti bàjẹ́, kò ẹ fi ètò kù lẹ́fẹ̀ẹ́ mi.
Wọ́n yanjú rẹ̀.
Màá mọ bí ṣe máa
Ibi kékeré tí Ọlọ́run jogún fún mi lélẹ́yìí o.
Wow.
Torí mo mọ̀ pé tí mi bá mú ẹ wá sí bíbá ilé rẹ̀, bóyá rí mi lóòótọ́, ó mọ̀ pé aṣẹ́wó ló ń pè mí.
Báyìí wà okay gan. But Tẹ́ni, kí ló dé tó fi ibà yìí sílẹ̀ tó lọ sùn tẹ̀ yẹn torí bọ̀bọ̀ yà mí?
Kò fún mi. How many times a máa sọ yẹn? A ti discuss ẹ̀ tẹ́lẹ̀ lóòótọ́. Sọ fún ẹ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ó máa wù mí náà kí n fi inú ilé mi lẹ̀ kí n máa lọ forí mi? Ah ah.
Okay. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀.
Mi mọ̀.
Fẹ́ dọ́fíìsì sí náà. But mo promise ẹ, ní alẹ́ yìí bí ni màá sùn.
Mo máa appreciate ẹ torí yẹn àtẹ̀lé fi mí lọ́kàn balẹ̀ díẹ̀.
O ò ní any problem rárá. Jẹ́ kí mi padà dé náà. Kí ni ẹ wá yọjú?
Okay.
All right, then.
Bye. Yeah, ó ṣé gan ni. This place wà naughty. Who's there?
Yes, very, very
Mo ń jẹ́.
Ṣé torí tèmi ló yẹ sákòónú lè fọ ìwà?
Point of correction, mi ò sá fún ẹ. Mo jáde, mo travel ni, mi ì sá fún ẹ.
Ṣòrí mo fẹ́ kí kinní kan yí ẹ lẹ́nu. Ìwọ tó sá lọ náà ló máa sáde fún ara ẹ.
Wo, excuse me, ọmọkùnrin, kí ló fẹ́ ọgán?
Tẹ́ni, èmi ló ń bá sọ̀rọ̀. Tẹ́ni, ṣó gbàgbé ni? Ṣó gbàgbé pé mi mo mú ẹ wá sẹ́kọ̀ọ́ ni?
Lóòótọ́ ìwọ lè train mi, àmọ́ mo ti gbójú jù ẹ lọ. Mo lè jù ẹ lọ.
Ìwọ ọmọ tẹ́tẹ́rẹ́ ọjọ́ kìíní àná tí mo mú dẹ́kọ̀ọ́ tán, tó wá dẹ́kọ̀ọ́ dèrè, tó fẹ́ máa ga ó lé mi lórí. Omi ti tán lẹ́yìn ẹja ẹ̀ o. Àwọn tó jọ̀gà tèmi tó train mi gan-an, àwọn Obama, bàbá àgbàlagbà ogun computer village, bàbá wà ń bẹ̀. Ó dẹ̀ sọ fún pé kí n máa lọ, pé kò séwu, èmi máa nì sọ pé mi ò lẹ́ni lẹ́yìn ni. Tí bá tún dóríta Ògúnjì ń bẹ lọ́dọ̀ àgbẹ̀dẹ bàbá àgbàlagbà, bàbá mọ bó ṣe ń lọ. Ká máa sọ àwọn small ọkùnrin lóríta Ògúnjì ní pẹ́ sinimá tó mọ̀ ọ̀yàn pa, tó mọ̀ ọ̀yàn dákú, tó mọ̀ ọ̀yàn bí owó. Ìyẹn èmi ni wọ́n wá wanu sí lára tí mo mú ẹ dẹ́kọ̀ọ́ tán, tó wá ń ga tó ń dẹmọ lé mi lórí. Omi ti tán lẹ́yìn ẹja ẹ̀. Màá wá jẹ́ kó yí ẹ pé màálù tí ò nírù, Olúwa ló ń bá a lè ṣe bọ́ tí ìwọ wàá dọ̀rùn kan tó bẹ́ẹ̀ lè ṣiṣi tiẹ̀.
Kò ń ṣe èmi Olúwatẹ́niọlá. Ah, ajá tó bá dánwò á fẹ̀jẹ̀ wẹ̀ ni. Wọ́n sì ta kó
Ìwọ bàṣíbẹ̀ yàrá yà ìwọ kẹ ó bẹ́ẹ̀ sọ̀rọ̀ ń já òun lálẹ́ pẹpẹ, òun lálẹ́ pẹpẹ. Òun sọ fún ẹ, mo jẹ́ kó yẹ pé mi ti tọ́ lẹ́yìn ẹja. Òun bí nípo wá sí, òun bí nípo ó sì wà ń bẹ̀. Ìwà ara kékeré tí mo gbé lọ́jọ́ kìíní àná, gọ́dẹ̀ mi láyé wọn ò bí ẹ rí. Tó bá dọ̀rùn wọn bá mi kí ọ̀run ìṣàlù tó wà lọ, wọ́n ṣàlàyé fún ẹ bó ṣe ń lọ.
Salama alaikum. Èèyàn gbé salama
lè.
Jẹ́ ọ jẹ́ ọ jẹ́ ọ.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ìyá, àǹtí mi,
ìyá wa, arábìnrin, kí ló kàn?
àǹtí mi, Tẹ́ni lórúkọ wọn.
Tẹ́ni, Tẹ́ni, ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀.
Àmọ́ ẹ̀jẹ̀ rẹ̀ lórí mi mo gbé.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu
Àǹtí mi Tẹ́ni.
Démọ́lá, kí ni gbogbo èyí tó ń ṣe yìí? Mùsùlùmí òdodo kò gbọ́dọ̀ máa ṣe ohun tó ń ṣe yìí o, torí kò tiẹ̀ bá ìlànà ẹ̀sìn Islam mu rárá. Ó wá wọ́kùn, ó wá ń sun ẹkún. Gbogbo èyí tó ń ṣe yìí bí kéèyàn tún máa wa iná sórí òkú ni. Ṣé tọrọ àǹtí ẹ̀? Ẹni tó sin òkú, òun ló bà sí rí òkú. Ìwọ tó yẹ kó o bọ́ síbì kan, kó o mọ̀ ṣe àdúrà, kó o mọ̀ fa kúlúwà láò, kúlúwà láò, kó o mọ̀ fi ṣe àdúrà, kó o máa jẹ́rìí jẹ fún fókù. Ó wá ń sun ẹkún. Ẹ́ ó wá ń sun ẹkún. Ìyẹn kọ́ ló kàn o, Démọ́lá, ìyẹn kọ́ ló kàn. Àná Muhammad sallallahu alaihi wa sallam ó ní fàwùfàwídú amúrí ilallahi inna Allaha basiru bil ibadi. Ànábì ní gbogbo ẹ̀dá tó bá níṣòro láyé yìí kó kó gbogbo àlámọ̀rí ẹ̀ kó kó síwájú Ọlọ́run ni. Kí wàá ní ohun tó wà ńbẹ̀? Ẹ́ ó wá jókòó kalẹ̀, ó wá ń sun ẹkún. Ó nítorí pé àǹtí ẹ̀kan tó kú òun ló ń bà ẹ́ lọ́kàn jẹ́, o ò léèyàn kankan tó lè dúró fún ẹ mọ́. Àwa tá a dúró yìí gangan, àwa tá à ń sẹ̀mí lọ́wọ́lọ́wọ́ ẹ̀, tọ́lọ́run bá ṣetán láti gbẹ̀mí ẹ̀, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Kókó pàtó tèmi fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, ìgbà wo ló padà sí ilé ọ̀dọ̀ àǹtí ẹ̀ lọ́run láti lọ́ mọ́ gbé?
Àfà, mi lè padà sílé yẹn mọ́.
Nílé ẹ̀gbọ́n ẹ̀ tó ti kú o. Ṣé ìgbà tá a rán àáfàá Kàmálìdíìnì lọ nígbà náà lọ́hùn, ó ròyìn nǹkan àlùmọ́nì tí ń bẹ nínú ilé òun. Ṣé irú nǹkan báyìí lèèyàn wá filẹ̀? Ó mọ̀ pé téèyàn bá gbélé ilé a máa ju ni. Gbogbo àwọn nǹkan àlùmọ́nì tó wà ńbẹ̀ bí wọ́n mọ̀ bàjẹ́ ni. Ọwá ló ní gbé bẹ́ẹ̀. Ebi kiri kí ni tó ṣẹlẹ̀ gbà tí èsì pé ọ̀bẹ mbẹ̀.
Ẹ àfà, ṣùgbọ́n nípa àwọn nǹkan tẹ́ sọ yẹn, mo ní arákùnrin kan tó ṣe àtọ̀nà wa láti Èkó sí láti abúlé wa sílùú Èkó yìí, torúkọ rẹ̀ ń jẹ́ Àṣòrókò.
Subhanallah. Àṣòro?
Bẹ́ẹ̀ ni àfà.
Ẹ dákun, ṣé èèyàn ní Àṣòrókò yẹn?
Èèyàn ní àfà.
Ẹ ó sì mọ rí?
Mo mọ̀ dáadáa.
Ẹ bá a bá wá kó ẹrù sí ọ̀dọ̀ Àṣòrókò òun, Ṣé yóò kẹ́rù padà?
Àfà, mo ṣe mọ arákùnrin yẹn sí. Á dá ìwé padà fún wa tá a bá fẹ́ gbà nǹkan wa padà lọ́wọ́ ẹ̀. Màá fẹ́ jẹ́ kẹ́ ká kó ọ̀rọ̀ ká kó gbẹ̀rẹ̀ ká lọ tọ́jú ẹ̀ sọ́dọ̀ arákùnrin yẹn. Yóò dá padà fún wa.
Torí ìgbà téèyàn wò sùnsùnsùn torí àwọn orúkọ àlùbáríkà tí ò jẹ́ tó wá ní asòrókò, orúkọ òun ń ṣe gàyà lọ́kàn tèmi ni mo fi ń sọ gbogbo tí mò ń sọ yìí o. Àti pé Démọ́lá, sórí tó bá jẹ́ pé àáfàá Abdulkamal tó yẹ pé òun ò lọ sí Kaula ni, ọ̀dọ̀ wọn là bá kó gbogbo ẹrù òun sí. So mọ̀ pé ọ̀dọ̀ tí wọ́n fẹ̀ àwọn láàyè dáadáa tá a lè kó sí tí ó sì fọkànbalẹ̀ tí ò ní sí nǹkan kan tí ó ṣe. Ṣùgbọ́n lílọ tí wọ́n lọ sí Kaula wọn a máa pẹ́ kán tó dé.
Àfà, mo fi dá yín lójú pé kò lè sí wàhálà nípa arákùnrin yẹn.
Kò lè sí wàhálà.
Á bá wa take care wa. Irú ọ̀la òun mo lámúdì báyìí wọ̀ lọ. Àbí ṣé èmi nìkan ni wò lọ? Irú ọ̀la òun lè báyìí? Mo ti fẹ́ ṣe ìgbésí báyìí. Àfà, sàlámù alaykum.
Àmì àlékún sí. O ò lọ kírun?
Ẹ mo ṣètò láti lọ kírun náà ni. Ṣùgbọ́n mo lálàá kan mọ́júmọ́ àárọ̀ yà fà kò yé mi.
Báwo ló ṣe lá? Sí òsì.
Mo fẹ́ rántí bí mo ṣe lálàá yẹn náà ni.
Ọ̀fẹ́ rántí ló ń forí gbá nǹkan ló ń forí gbági gbọ́pẹ́.
Mo rántí náà fà.
O rántí?
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé o rántí báyìí, àwọn ètò àdúrà téèyàn tún máa fi ṣiṣẹ́ lórí yẹn. Ṣùgbọ́n gbà tó ti rántí kò sí wàhálà. Lọ ṣètò bó ṣe kírun. Tó ti gbọ́, lọ kàṣùbà. Àtàṣùbà lèmi náà ti ń bọ̀. Bó bá ti kírun kó dà níyàn. Mo tún ní náfìlà kan sí i. Kò ní sí Kò ní sí wàhálà.
Gbogbo yanjú. Yanjú níbẹ̀ o.
Tètè lọ.
Ok, ẹ ṣé bàbá rẹ̀. Ẹ ṣé.
Tí ẹ dúró, ọ̀rọ̀ àfáà tó sọ ni ó mú mi rántí tí mo fẹ́ bi ẹ́. Ó ṣe jẹ́ wípé gbogbo ìgbà tí o bá ti ń wá síbí, I mean tó bá ti ń gbé gbogbo nǹkan tí àfáà fi ń rán ẹ wá fún mọ́mì, ìbànújẹ́ máa ń ṣẹ́yọ nínú ojú ẹ títí kan inú ẹyin ojú ẹ. O ò kì í sí nínú ìdùnnú. Gbogbo mi ò rí ẹ nínú ìdùnnú rí. Kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, ó ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Sórí nǹkan tó máa ń bà mí nínú jẹ́ jù ni wípé nígbà tá a wà lábúlé wa, táwọn òbí mi ti kú.
Àwọn òbí ẹ ti kú?
Bẹ́ẹ̀ ni.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Ẹ̀gbọ́n mi kan ṣoṣo tó kù tó mú mi wá sílùú, tóun náà tún fi ṣẹlẹ̀ tó tún kú. Kí ló wá mú mi tí mo fi ń ronú?
Ẹ̀bọ̀n má bínú, ṣé àáfàá ń fìyà jẹ ẹ́ ni? Torí lójú tèmi wọ́n fìyà jẹ ni o, torí pé kò síjọ́ tó máa débí, ẹ fún mi, ẹ mú wá, ẹ fún mi, ẹ mú wá ló máa ń sọ. Kò síjọ́ tó máa sọ pé ọ̀rẹ́ mi mo tiẹ̀ ní kí n bẹ ra ordinary chewing gum bọ̀. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé àáfàá ń fìyà jẹ ẹ́ ni?
Ọlásùnkànmí, ìbéèrè tó béèrè lọ́wọ́ mi, àáfàá máa ń tọ́jú mi, àáfàá ṣe dáadáa sí mi, àáfàá gan mú mi bí ọmọ wọn ni.
Kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Ọlásùnkànmí, ìrànlọ́wọ́ tó mo fẹ́ kó ṣe fún mi ni wípé mo fẹ́ kó ràn mí lọ́wọ́ láyé má bàa dúró bí omi adágún.
Ó fẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́ kí ilé ayé ẹ má bàa dúró bí omi adágún.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́.
Démọ́lá, ó sùn ni?
Àfà, mi ò sùn.
Kí ló dé?
Mo fẹ́ bá yín sọ ọ̀rọ̀ kékeré kan.
Kí ló ṣe ẹ́?
Látìgbà tí mo ti dé ọ̀dọ̀ yín, mo rí pé ẹ̀ ń ṣe dáadáa sí mi. Ṣùgbọ́n inú mi ò kí ń dùn rárá. Nítorí pé kí ni, àtìgbà tí àwọn òbí mi ti kú, tèmi àti ẹ̀gbọ́n mi ta ti wá sí Èkó, tóun náà dẹ̀ ṣaláìsí. Àtìgbà náà, inú mi ò ti dùn rárá. Ṣùgbọ́n mo wá fẹ́ bẹ̀ yín ní ẹ̀bẹ̀ kan. Mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín, mi mọ̀ bí ẹ máa ṣe fún mi.
Ẹ ní sùúrù. Ṣé iná ló wàá fi sùn tó fi wọ̀kùn síbẹ̀ òun tó ń sun ẹkún? Ah, dákun ná, ṣé látìgbà tó ti wà lọ́dọ̀ mi hàn yín tá a ti jọ ń gbé, ṣé mo fìyà jẹ ọ́ ni àbí oúnjẹ ni ò tó àbí mo ní ẹ lára?
Àfà, lóòótọ́ ẹ fìyà jẹ mí.
Kí ló wá dé?
Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ tọrọ lọ́wọ́ yín ni wípé látìgbà tẹ́ ti máa ń rán mi lọ sọ́dọ̀ ìyá olówó tó máa ń wá sọ́dọ̀ yín yẹn, tí mo dẹ̀ máa ń lọ, tí mo dẹ̀ máa ń jíṣẹ́ fún yín dáadáa. Mo máa ń pàdé ọmọkùnrin kan bẹ̀ torúkọ rẹ̀ jẹ́ Ọlásùnkànmí. Ọmọ yẹn fẹ́ràn mi gidi gan, bẹ́ẹ̀ lèmi náà dẹ̀ fẹ́ràn ẹ̀. Nígbà tí mo sọ ìṣòro mi fún tán, èsì tó máa fún mi ni wípé ó ní ṣé mo lè wá máa gbé lọ́dọ̀ àwọn. Ṣùgbọ́n bó ṣe sọ̀rọ̀ yẹn, inú mi dùn gan. Mo wá ní pé kí n kọ́kọ́ fi tó yín létí náà, kí n tó take anything láti ṣe. Mo ṣe ní kí n ṣàlàyé fún yín, àfà.
Ẹ má sọ̀rọ̀ lọ jìnnà. Sórí ọ̀dọ̀ ìyá Súnkànmí tó sọ, èmi ò tí gbà, mò ń gbọ́ lẹ́nu rẹ ni. Torí àwọn tí wọ́n ń wá bí, tí wọ́n wá ń ṣe ádíá ń bí, tí wọ́n wá ń ṣe ètò àdúrà ń bí, tá à ń ṣiṣẹ́ fún wọn lóríṣiríṣi, tó wá láǹfààní àti máa gbéṣẹ́ rán lọ sọ́dọ̀ wọn, tọrọ yín ti wá sáré wọ̀. Ibo ni irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ti wọ̀? Èmi ò tí gbà o. So sì máa rí ìyá Súnkànmí tá à ń sọ. Kọjá jìjì sí mi, á ríra wa. Tá a bá ríra wa, á jọ sọ. Mo tún wá fẹ́ fi nǹkan kan yé ọ, Démọ́lá. Gbígbé ọ̀dọ̀ ìyá Súnkànmí lọ́hùn kò ní mí lára. Kò dẹ̀ dí orí Ọlọ́run kù níbí. Kò dẹ̀ ní pé bóyá kí n ní kíníkíní kankan sí ọ nínú tó jẹ́bi. Ṣùgbọ́n ọ̀dọ̀ ìyá Súnkànmí ní gbígbé, ọ̀rọ̀ àwọn olówó tó ń wò ó, wọn ò ṣe é súnmọ́, wọn ò sì ṣe é sá fún. Àpọ́nlé tí ń bẹ láàrin olówó àtàfà, àpọ́nlé náà Ọlọ́run ní máa fi gààyà sáàrin àárín wọn. Ìwà ní fẹ́ nǹkan kan débi pé èèyàn bí èṣù, èṣù bí èèyàn tí ó mú àárín mi àti ìyá Súnkànmí dàrú. Iná ni gbogbo ohun tí mò ń ṣàlàyé fún ọ yìí. Kọ́ wa tún gbọ́ nǹkan Súnkànmí. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ló sọ, ó ní báyìí yòówù kí nǹkan oní nǹkan kéré tó tàbí kó dára tó bí egbin, èèyàn ò gbọ́dọ̀ mú nǹkan oní nǹkan mọ́ títí ẹ̀ ilá. Àyàfi tẹ́ni ò bá lójú kòkòrò ló kù. Gbogbo ẹ̀dá tó dẹ̀ ní ojú kòkòrò nǹkan oní nǹkan, wọn ò lè jèrè. Ànábì ló sọ. Ṣé o ti gbọ́? Torí náà, àti gbọ́dọ̀ ìyá Súnkànmí kò lè mọ ohun tó ń ṣe.
Ẹ ṣé gan àfà. Àwọn Yorùbá náà lọ pa lówe pé ibi tá a bá fẹ́ lẹ́mọ̀ṣọ́ ṣọ́ ló máa ń ṣọ́. Àwọn náà lọ tún wá pa lówe pé ibi tá a bá fi iyọ̀ sí ló máa ń ṣomi sí. Gbogbo nǹkan tẹ́ ní kí n má ṣe pátá, ó sì ti máa dánwò bẹ́ẹ̀.
Gbogbo ìrọ̀rùn ló jẹ́. Ọlá ti tóbi àná
Ẹ ṣé gan.
Lálẹ́ àná yẹn. Bẹ́ẹ̀ pé o wá bá mi ní yàrá mi, òun fọ̀rọ̀ kan disturb mi tí mo lóorun kùn mí pé mi ì gbọ́ nǹkan tó ń sọ. Ó dẹ̀ pé mo tún ti múra, mo fẹ́ jáde ńsìn. Mo expect pé látàárọ̀ tí mo ti jí kó tí wá sọ nǹkan tó ń sọ. Kí ló ló ṣẹlẹ̀ jàre?
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Démọ́lá ni mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Kí ló ṣe?
No, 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 kò sí nǹkan kan tó ṣe mà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mà wípé ojú ni Démọ́lá, kò kí ń ṣe àìmọ̀ olóko nínú ilé ìfún wa. Mo mean pé kò ṣẹ̀ṣẹ̀ ń wá síbí. Ó máa ń gba nǹkan látọ̀dọ̀ àfáà wá fún yín gẹ́gẹ́ bí àwọn òtún àwọn nǹkan kan míì.
Látìgbà tó dẹ̀ ti máa ń wá bí náà, mi ò rò bóyá a rí ìwà burúkú kan àbí nǹkan burúkú kan lọ́wọ́ ẹ̀. Ẹ get mi mà. Fún ìdí èyí, ìgbà tí mo wá pè jókòó pé ṣé tó bá máa máa gbé bí, ṣé ó possible fún kó máa gbé bí ṣá? Ẹ get mi. Ó wá sọ fún pé inú òun dùn, òun fara mọ́. Mo wá ní kó má worry. Ẹ get mi, ní kó má worry pé màá bẹ́yìn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí mom mi náà, ẹ dẹ̀ máa gbà sí mi lẹ́nu. At least the first male child of this family. So n tí mo ní kí n sọ fún yín, kó ṣáà máa gbé bí ṣá, kó máa gbé bí ní nǹkan tí mo fẹ́ sọ fún yín.
Tí bá ní mo get it right náà mo pa ọ́. Demola need help. Mo fẹ́ máa gbé mi. Kí ló ṣe ọ̀dọ̀ àfáà tó ń gbé?
Kò sẹ́nìtẹ̀.
Demola, kí ló ṣẹlẹ̀?
Máa mọ́ mi. Ẹ má bínú torí Ọlọ́run. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé láti ìgbà tí mo ti níṣòro, làáfà náà ti ràn mí lọ́wọ́, náà ti ń tọ́jú mi. Ìgbà táfà dẹ̀ ti máa rán mi wá síbẹ̀ tí máa ń gbé àwọn tó wá fún yín ni mo ti fojú mi rí Ọlásùnkànmí bó ṣe máa ń ṣe sí mi, inú mi máa ń dùn gan. Bí mo ṣe ní pé kẹjọ bí a mo lè máa manage lọ́dọ̀ yín kẹjọ nítorí Ọlọ́run, Ọlọ́run á ràn yín náà lọ́wọ́ máa.
Ṣe sùúrù fún mi o, Ọlásùnkànmí o. Torí ọ̀rọ̀ ẹ̀ ń gbà mí, mo mọ ọmọ tí mo bí, ìwọ náà dẹ̀ mọ̀rú ìyá tó ní. Ṣé oṣù ò wí pé kì í ṣe wípé Démọ́lá ti ṣe àfáà? Ṣé ìṣe pé bóyá ó ti jalè lọ́hùn àbó ti ṣe àṣemáṣe? Ẹ̀yin méje jẹ́jẹ́ wọ́n fún mi. Fara ẹ̀ balẹ̀, ìwọ náà mọ̀ wípé inú ògbà la yóò gbà. Wo Démọ́lá, inú ọgbà ńlá Yorùbá ṣó ti ẹ, èmi náà bímọ, mi ò dẹ̀ mọ́ bí táwọn ọmọ mi lè wà ìrànlọ́wọ́ lọ́jọ́ la. Àmọ́ mi ò kàn lè ṣàdédé gbà ẹ̀ sọ́dọ̀. Tó o bá mọ̀ pọ̀dọ̀ àáfàá sú ẹ láti máa gbé, ṣé bó o ní ìyá àti bàbá, kó lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀. Tó o bá dẹ̀ lè gbọ́dọ̀ àwọn òbí ẹ̀, wàá ṣáà láwọn ẹ̀gbọ́n, kó lọ sọ́dọ̀ ẹ̀kan nínú àbọ̀dọ̀ family. Why my house? Kí ló tó jẹ́ lèmi ló fẹ́ máa gbé?
Ìyá mi àti bàbá mi wọ́n ti ní ẹbí ìmọ̀ràn pọ̀ mọ́. Àfáà náà ló jẹ́ èèyàn kan tẹ́ pé ó ń ràn mí lọ́wọ́. Ìgbà tí mo dẹ̀ tí Ọlásùnkànmí, lọ́kàn mi ti fà sí i.
Mọ́mì, ohun tí ó tún wá dùn mí bẹ́ẹ̀ jù ni pé nígbà tí ó sọ̀rọ̀ yìí fún mi náà gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé fún yín sìn, mo wá béèrè pé báwo ni àáfàá ṣe jẹ́ sí gangan. Ẹ lè expect pé àáfàá ò jẹ́ bá kọ̀kọ́ sí i. Ó níbi tí òun ti ń rìn káàkiri ni òun ti kọ́ máa kọ̀ sáfà, olùrànlọ́wọ́ lásán làáfàá jẹ́ sí, àáfàá náà ń ràn lọ́wọ́ ni. Ibẹ̀ ni mo ti wá wò wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ fún wa lójoojúmọ́ tá a bá ti jí, ẹ sọ wípé ẹnikẹ́ni tá a bá ti nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun ní ẹnì kejì wa ká tọ́jú ẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe ní pé kí n mú wá kó wá máa gbé lọ́dọ̀ wa. Mọ́mì, I want you to help me, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Tó wá pé àti máa gbé bí náà ni kò mi ò tá a bá fi dídà tèmi kò sí problem. Bọ̀ jẹ́ kí n sì kí.
Mọ́mì, ṣé nǹkan tẹ́ máa sọ nìyẹn? Mọ́mì, ẹni tẹ́ ẹ̀ mọ̀ rí, ẹ̀ mọ̀ lé ẹ̀, ẹ̀ mọ̀ náà ẹ̀. Fine, ó máa ń wá látọ̀dọ̀ àfà. Thank God. But ìyẹn omi pẹ́ ti lè gbá sílé o. Mọ́mì, what if it's just a chameleon? Ṣé òun pa afẹ́fẹ́ la máa ń gbìn lẹ́yìn? Tó bá di ọ̀la, ìjì ló máa wù ó. Mọ́mì.
Ọlájùmọ̀kẹ́, ọ̀rọ̀ ẹ ti yé mi. Àmọ́ tí kojú ló ń rojú ṣá.
No, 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 mọ́mì, no, no. Ṣé rí bẹ́ẹ̀ ṣe mú ọ̀rọ̀ yẹn, ọ̀nà tí mo expect pé kẹ́ ẹ gbà mú kọ́ lẹ fi mú. So ẹ̀ ń fi ọ̀rọ̀ tútù bá sọ̀rọ̀. Now you listen. Ní ayé ẹ̀, ní ayé àti ní ayé ẹ̀, ní ìjọ́kíjọ́ tí bá ti ń bá mọ́mì sọ̀rọ̀ tó bá tún dá sí i. Ṣó gbádùn ṣá? Ní bá mọ́mì sọ̀rọ̀ ń tẹ́lẹ̀ wọ́n ní.
Ẹ má pariwo bébì jàre.
Ṣé jọ́ èmi lòún bá sọ̀rọ̀ báyìí? Mọ́mì, ẹ̀yẹ fọ́ mi já sọ. Máa gbé ẹni tí bí mi ò fún mi máa bú mi máa bá yín. Èmi ò sọ bẹ́ẹ̀.
Ẹgbẹ́ ló gbọ́
No, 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 mọ́mì, no, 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 kò sí wàhálà. Màá kọ́ ẹ lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n.
Ẹgbẹ́ ló gbọ́ mi jẹjẹ mọ́.
No, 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 ṣé mọ́mì ló dìde mọ́? Kò sí wàhálà, no problem.
Wò á fún ẹ lọ́kọ̀ rẹ.
No, ẹ má bàa sọ. Bọ̀ ẹ̀yin lẹ fà, ẹ̀yin lẹ fà.
Súnkànmí, wàhálà tiẹ̀ náà pọ̀. Ṣó ti yọ ọlọ́run wàhálà ẹ̀ pọ̀. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Démọ́lá, tí n bá ti ní time, ṣó ti ẹ̀ sìn, èmi jáde sìn, jẹ́ kí n ní time, máa tẹ̀lé lọ sọ́dọ̀ àfa.
Ẹ ṣé gan.
Ok, tẹ ẹ bóyá ó ṣeéṣe kí n gba ibi tí mò ń lọ, ṣó ti ẹ mo dẹ̀ lè pè wọ́n náà lórí aago, ṣó ti ẹ sìn, mo lè pe àfa lórí aago. Ṣì jókòó ẹ ṣe fàájì ẹ. Ó dàbí pé bí lo sùn mọ́jú pàápàá.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ok, so ọ̀rẹ́ ẹ̀ máa máa tọ́jú ẹ̀.
Màá jẹ́ máa wọ́n yín létí pé mi sọ tèmi.
Já lọ síbi tá à ń lọ.
Ẹ mú lọ.
Júmi bọ́tà náà wà. Jùmọ̀kẹ́.
Ìdí bọ̀.
Dá mi lóúnjọ́, wọ́n máa ṣe slow tí ẹ nìyẹn.
Ẹ má bínú. Ẹ mọ́mì.
Ọmọ ẹ̀.
Ẹ wò, ẹ sọ fún Bọ́lá kó lọ fọ abọ́ ẹ̀ o, mi ò lè fọbọ́ fún anybody.
Jùmọ̀kẹ́, kí ni problem ẹ̀ náà?
Ṣé èmi ní kí n máa fọbọ́ fún ni?
Kí ló dé tó ń hùwà bá ó lè má frustrate life out of this boy? Ẹ́ ó fẹ́ kó máa feel pé torí pé òun sì lọ́dọ̀ àwọn èèyàn òun ló ṣe ń máa treat òun ni. Kí ló pọ̀ jù fún ẹ láti fọ abọ́? Tó bá dẹ̀ mọ̀ pé ò lè fọ́ fi sílẹ̀. Tó bá fẹ́ jẹun alẹ́, ó máa mọ. Gbowó nìṣó ní mọ́tò fún mi. Orí ọlẹ́ òṣì alápàké, lazy bones.
Eléwédú, mo fẹ́ perfect job lẹ́nì, kò yẹ nísìn omi ata. Àbágbàlagbà. Sórí mi ìfẹ́ jẹ́ kí ayẹ mọ̀ àsìpé pàdé ọmọ tó ń gbé bẹ́ẹ̀ kò yí ẹ̀ fẹ́ kó kánà jọ sọ̀rọ̀ ọ̀rọ̀ máa ṣe ẹ̀ fọ́n bú o.
Kò sí wèrè, máa mú mọ́lẹ̀, kò sí wèrè.
Lẹ́kan.
Yes ma.
Ṣùgbọ́n mo sọ fún ẹ wípé ojú ẹ ni èmi àti Jùmọ̀kẹ́ ṣe ń fa nǹkan kan lórí account ẹ̀.
Yes ma.
So máa sort it out and the mọ̀rọ̀ bank ó máa take time definitely. Wàá wá lọ sọ́dọ̀ ya Dami, Mrs Williams ni mo ń sọ o, lákẹ́ra orí ẹ pé so wàá lọ bá wàá sọ fún mi pé mo ní àwọn, I mean, kíní jewelries mi tó kán, chain mi tó kán, gold mi tó lọ bá mi gbé fún goldsmith ẹ, pé mo ní kó máa bá mi gbà bọ̀, pé dẹ̀ pé mo dẹ̀ sọ fún wípé ọjà tó lóun fẹ́ ẹ wípé mo ní tó bá ti ready nínú owó ẹ̀ wípé kò gbà á. So tá a bá ti padà délé, ìwà lọ bá drop owó yẹn. Ṣó ti ẹ sá mọ bó ṣe máa lọ kó ọjà ẹ̀ ń bẹ̀. Then later tí máa fi máa ṣe tán, kó tó ṣe tán bẹ́ẹ̀, ó lájú kí mi náà ti ṣe tán bá máa pé ẹ wà dẹ̀ lè wá gbé mi, a máa kàn ní.
Ó ti dé a, ó ti dé, ó ti dé a, ó ti dé. Ọmọ sákàtì rogo, ọmọ bínàbí, ẹ̀yà lọ́nà fún o. Asòro kò ní o, ọmọ yìí mà lé o, ó lè lọ́nà ní o, ẹ̀yà lọ́nà fún o. Asòro kò ní, ó lè lọ́nà ní, ọmọ yìí mà lé o, ẹ̀yà lọ́nà fún o. Asòro kò ní o, asòro kò ní. Ọmọlábí ló dá pọn, ọmọlábí ló di wàhálà, fèrèǹdì ọ̀kẹ́ àlọ́ kó lóhùn kí. Ọ̀rẹ́ ara ìlú rọra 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 wò lẹ́yìn
Kí ló dé tó fi jẹ́ pé ẹ̀yin èèyàn báyìí ẹ máa ń try láti máa punish ara yín? Because to my own side, mo rí ẹ gẹ́gẹ́ bí ẹni tó mọ̀ òótọ́ tí yóò dẹ̀ fẹ́ sọ òtítọ́. Ẹ kí ló wà nínú pé kò sọ pé kí o ibà ẹ̀lẹ́gbọ́n wọn sọ, mo promise àwọn aláma lọ fúnra wa. Tó bá jẹ́ pé ẹ̀rù ń báyìí láti sọ àwọn àkọ́tẹ́ ìjọba iṣẹ́ fún wa, kò wúra sọ fún mi wúwo wọn kò yẹ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sábúrò, gẹ́gẹ́ bó ṣe mú ẹ gẹ́gẹ́ bí àbúrò. Sọ fún mi kí n lọ sílẹ̀ kalẹ̀ lọ gbówó yẹn.
Mo mọ mo ń pa ẹni yẹn parọ́.
Kò lè jẹ́wọ́. Ó ti ń lọ láti àárọ̀, kò lè jẹ́wọ́.
Ọlọ́pàá ilé ìlàyé ń gbọ́ mi ò mọ àwọn tó ń ṣẹlẹ̀ yà kó bá ilé yẹn jọ. Aláàánú mi bàbá yẹn jọ.
Ok, nísìnyí ìwọ ló fẹnu ara ẹ sọ, o lákòóbá ni, àkóbá àkóbá ni, o mú fóònù, o kọlù. Àkóbá ni, àkóbá ni, o sọ̀rọ̀ mọ́tò tí àìgbé jáde, ṣé ó di méjì o? The same àkóbá ni, àkóbá ni, ẹni tó ń pè ó tí wọ́n á sọ fún street tí wọ́n gbà. Àkóbá ni, àkóbá ni, the same day, the same time, the same point tó sọ wọ́n ti máa lọ meet woman yẹn, òun náà sì lọ gbówó lọ́wọ́ ẹ̀. No, no, kí ló wà ní kò kọ́ra sọ fún mi? Má fìyà jẹra ẹ̀, má fìyà jẹra ẹ̀, Démọ́lá, try to talk the truth. Kó tó ẹ kó dẹ̀ ṣe kí ni, kó dẹ̀ set ẹ free. Sọ fún mi, kò sí problem. Wà á jáde kúrò nípa ìlẹ́rọ̀.
Ọ̀gá ọlọ́pàá, ìgbà tí mo call ní last time, ẹni tí mo pè, mo pè lóòótọ́.
Hello, Démọ́lá. Ẹ́ tí ò tiẹ̀ ju kí n wá kí n wá lọ kí n ẹ̀hẹ́n. Mo ń sọ fún ẹ, à ń ṣe à ń ṣe ní ìsinyìí tó bá di kẹ ò má sọ pé ò mọ̀ mi mọ́ o. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. O sure. Okay. Tí ẹ dúró náà, mọ́ mi tó burú yẹn ń pọ̀.
Ẹ kó ṣe pé mi fẹ́ fún information pé mọ́mì yẹn wọ́n ti jáde nísìnyí. So wọ́n ti gba side Adéyẹmí Street yẹn. Ẹ ó yẹ kó mọ bẹ́ẹ̀ náà. Ẹ̀hẹ́n. Orí ẹ pé side yẹn gangan gangan gangan, so wọ́n ti lọ sínsìn. Ẹni àwọn àgbẹ̀ níta ṣùgbọ́n ó fi dàbọ̀.
Sórí èmi mọ̀ pé ò ní jẹ́wọ́. Gbogbo èyí tó ń ṣe, mo ti wà nídìí iṣẹ́ ọlọ́pàá yìí nísìnyí.
Ó ti pẹ́. Sórí irú àwọn case ẹ báyìí mo ti handle ẹ̀. Mo wá ń bẹ̀ for the last time kó help mi kí mi náà lè bá help ẹ. Ó mọ̀ nípa ẹ̀ àbọ̀ mọ̀ nípa ẹ̀. Ìbúlọ́ yà àbí wà àbọ̀ mọ̀ tó wé wa.
Ọ̀pọ̀lọpọ̀ àkóbá lélẹ́yìn.
Mo ẹ̀ kó o fẹ́ kú sọ̀rọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ mi ò mọ̀ pa ìjọ. Torí Ọlọ́run fi mẹ́ jọ.
No, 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 fi ẹ̀, fi ẹ̀, fi ẹ̀. Fi ẹ̀, fi ẹ̀, fi ẹ̀, o ti ṣetán, ti ready.
Sit right.
Kí ló ṣe? Ó pretend ni. Mo ti handle àwọn case báyìí ní fact, kì í ṣe mẹ́fà, kì í ṣe mẹ́jọ.
Ọ̀gá, omi.
Omi. Ẹ fi báyìí.
Mo mọ̀ pé jọ.
Well done, sir.
Èmi ló bá wọn sọ pé ẹ fún owó mọ́.
Ìyá mi.
Sit right.
Iná mi léyìí.
Sórí ìwọ náà ẹ̀pẹ́ náà ni. In fact, kò yẹ láàárọ̀ mi ni. Èmi tí mi mú dání gangan fúnra mi gangan mu. But tó bá fẹ́ sọ pé ẹ̀sùn ò ní jẹ́wọ́, èmi náà tún ní gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n gbé rán mi because agbèfọ́ba ni mí. Sórí, má jẹun parọ́ fún ẹ.
Ẹjọ́ ni wọ́n
Bí mo ṣe ń tọ́kẹ̀ tó rẹ̀ mi máa ń fọlá mi. Ọ̀rẹ́ mi àtijọ́ wà bí ọ̀rẹ́ tí àbí ọ̀rẹ́ mi.
Tí bá wọn ní àwọn.
Mo fẹ́ mu, mo fẹ́ mu.
Jùmọ̀kẹ́! Tó bá yá, wọ́n á ní bọ̀dẹ́ ẹ̀kan ni ò gbádùn. Àmọ́ ẹni tí mo filẹ̀ sínú bedroom ẹ̀ ń sìn, tí mo bọ́ sí parlour mi, tí mo bọ́ sí living room mi, ó wá wá. Jùmọ̀kẹ́, for the last time tó máa fi tẹ́. You see, àfìgbà tó padà tẹ́. O ò ní ráǹkì kankan mọ́ wájú mi bó ṣe dúró yẹn. Tí n bá pè ẹ́ tí ò bá dá mi lóhùn, mi máa wọ inú ilé yẹn wá, máa dẹ̀ jọ ẹ́ lójú. Jùmọ̀kẹ́!
Kí ló dé gan? Èwo ni gbogbo èwo ni kẹ́ máa pariwo orúkọ èèyàn nílé ìgàn pàápàá?
Ó mi kò gbọ́ kó fẹ́ dá mi lóhùn tẹ́lẹ̀ ní ó better. Ó ṣe jàre. Mo fẹ́ rán ẹ ṣẹ́ ni mo ṣe pè é. But láì tí ẹ méjèèjì kó máa gbọ́ mi, listen good. Ṣó o mọ̀ wípé mọ̀mísí ẹ, mo mean mọ́mọ́mọ́ mọ̀mísí ẹ tó máa ń gbà ẹ́ lẹ̀ lọ́wọ́ mi pé kí n má kọ́ ẹ lẹ́kọ̀ọ́. Wọ́n ti lọ síbi tí wọ́n ti lọ tọ́jú wọn tí ó dẹ̀ ṣú ọ̀bọ̀yọ́ máa padà wálé àbọ̀ ní padà wálé. Àmọ́ àwọn ọ̀nà tá a lè jọ fi gbé tí ìbágbépọ̀ èmi àti ẹjọ́ máa bára wa mu, òun ni mo fẹ́ kalẹ̀ fún ẹ. Àkọ́kọ́, tí n bá pè é lẹ́ẹ̀kan dáhùn lẹ́ẹ̀mejì. Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ tí n bá ti bá ẹ sọ̀rọ̀ tó bá gbómi lẹ́nu, mi máa nù ẹ́, mi máa nù ẹ́, mi máa nù ẹ́ bí ejò tá kìí jẹ ni, mi máa nù ẹ́ bí ẹgbẹ́ èèyàn bẹ́jà ògùn ni, máa fẹ́ nù ẹ́ pa. Ó ti gbọ́? Sọ fún díẹ̀ yìí, jẹ́ kí orí ẹ kó pé ohun tí mo pè é fún ni. Gbà, bá mi ra Zain 500, MTN 500. Ṣó ti gbọ́? Gbà lọ́wọ́ mi.
Ẹ ṣe ra chewing gum tàbí sweet, or rather biscuit.
Ó better. Èmi náà mọ̀ ọ̀pọ̀, mo kàn fẹ́ jẹ́ kó mọ̀ pé mo ń bá ẹ sọ̀rọ̀. Mo ti fi gbogbo agbára tí mo ní mo lè fi bá ẹ sọ̀rọ̀, ṣó pé mo ti ń làágùn. Kí n ra chewing gum. Èmi kò pè é láti rán iṣẹ́ gangan, ìwà inú mi ló jẹ́ kí n pè é. Mo ń gbọ́, mo ń gbọ́.
Ẹ wò, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín nínú ilé tí ò yé yín. Right tẹ ní as a son, lèmi náà ní as a daughter nínú ilé yìí. Ah, ẹ dẹ̀ máa gbìyànjú garagara garagara bẹ́ẹ̀ ni pé kíní. Look, I'm not an adopted child of this family. I'm a biological daughter of this family. Get that right. Ah.
Ara tó fi máa ń sọ wípé kéèyàn máa ṣe àlàyé ọ̀rọ̀ fúnra wọn dáadáa nìyẹn. Ǹjọ́ mọ̀ pé káníwò ṣàlàyé fún mi pé biological daughter inú ilé yẹn, èmi rò pé chemistry àbí physics ni ẹni, èmi ò mọ̀. Ó ṣe kúkú níwọ̀n ní mathematics daughter inú ilé ìkémi mọ̀, àkémi dẹ̀ mú English son nínú ilé yìí. Sórí èmi gan, ah, you see. Ǹjọ́ mọ̀ pé bó ṣe sọ̀rọ̀ dàbí pé kí pastor kó ṣe deliverance fún yàn kí ìgbésí ayé yàn dẹ̀ máa da. Ǹjọ́ mọ̀ pọ́rọ̀ tó sọ yẹn ti jẹ́ kí n gain gbogbo sense mi, ó ti jẹ́ kí n mọ̀ wípé mi ò hùwà gidi sí ẹ. Ọlọ́run, ó dẹ̀ pé mò ń ṣe déédéé. Ǹjọ́ mọ̀ pé bó ṣe sọ̀rọ̀ yẹn lásán tí mò ń fún ẹ lésì yẹn kọ́kọ́ kó wọnú mi pé ṣé ẹ̀gbọ́n ni mí ṣá? Ǹjọ́ mọ̀ wípé bó ṣe ń sọ̀rọ̀ yẹn kọ́kọ́ jẹ́ kí n mọ̀ wípé ṣé wà tẹ́gbọ̀n ń wù fábúrò lèmi ń wù ni? Which is not so, it's not right, bẹ́ẹ̀ kọ́ ló ṣe kí n ṣe. Now, máa gbọ́ mi, láti wákàtí tí mo fi ń bá ẹ sọ̀rọ̀ yìí lọ, ó gbọ́. Tí má máa bá ẹ sọ̀rọ̀ pẹ̀lú sùúrù, má pè é ní Jùmọ̀kẹ́ o, àbúrò mi o, Àníkẹ́ wa o, ẹnì kan o, ẹnì gbá o, èwo o, màá máa kẹ́ ẹ, màá máa gẹ̀ ẹ́, àwọn ọ̀nà tó yẹ kí n máa fi pè é nìyẹn. Ẹ́ èmi náà ò ṣe dáadáa tẹ́lẹ̀, ò má bínú. Mo fẹ́ kájọ máa gbé lálàáfíà tó jẹ́ tí mọ́mì bá máa dé gan.
Wọ́n á lè rí yàtọ̀ pé àtijọ́ wà ní rẹ̀ pọ̀. Àní lè máa dà wọ́n láàmú mọ́. Ká dẹ̀ gbàdúrà pé kọ́lọ́ máa fún mọ́mí wa lálàáfíà kó wọnú ilé ìpadà láyọ̀ àtàláfíà.
Mo ti lọ láàárọ̀ yẹn kí Dr. Ajayi ti débi. Ó dẹ̀ mọ̀ pé torí pé mi like atmosphere hospital bí mo ṣe ní kó discharge mi ká dẹ̀ lè wá continue treatment mi fún mi nílé.
Ẹ̀yin náà mọ̀ pé Dr. Ajayi ò kì í pẹ́ bẹ́ẹ̀ yẹn, but I'm very sure bóyá patients wọn pọ̀ ní àárọ̀ yìí. Perhaps he's on his way coming.
Mi ò tí ì rẹ́gbọ̀n ẹ̀ láàárọ̀ ìkúrò kíkì. Ṣé kò tún súnlé mọ́jú ni?
Èmi mọ̀, I don't even want to talk about him anymore.
Ọ̀rọ̀ mi ò tiẹ̀ ka Súnkànmí lára rárá. Yàrá síbi tí mo dé yìí náà ló bá mi débẹ̀. Ó dẹ̀ kìlọ̀ fún mi ń jọ sí mi bọ̀. Ẹ ṣé wọ́n ní kéèyàn ṣọmọ èèyàn lórí? Kí ni mo ṣe fún yín, Jùmọ̀kẹ́? Kí lẹ bèrè tí mi ò fẹ́? Èmi náà mọ̀ ṣe àti mo ṣe bàbá látìgbà tí bàbá yín ti lọ síbi tágbà rẹ̀. Ẹ tún wá fi mí lọ́kàn balẹ̀. Kò burú. Ṣọ́mọ òṣì yẹn ṣáà ti jẹ́wọ́, ṣé Démọ́lá ti jẹ́wọ́ lágọ̀ọ́ ọlọ́pàá?
Mi ò rò pé ó tí jẹ́wọ́ o, because I'm sure tó bá ti jẹ́wọ́ ni àwọn ọlọ́pàá ti kọ́ yín kọ̀ọ̀kan ti débi báyìí.
Mo ní kí wọ́n gbé àáfàá náà torí ara ń fún mi. I don't want them to leave any stone unturned. Mo fẹ́ kí wọ́n gbé àáfàá fúnra rẹ̀. Ó rántí pé ìjọsí nígbà tọmọ yẹn lòun fẹ́ máa gbé bí tí mo pe àáfàá. Ṣé o mọ̀ wípé bá a ṣe lọ mọ́tò jẹ́ yẹn tí mo pe àáfàá lórí aago láti seek fún consent ẹ̀? Àáfàá fúnra rẹ̀ ò jí ẹsẹ̀kẹsẹ̀ ló lóyún ọ̀dẹ̀ kó máa bá mi gbé tó ń pọn pọ́nmọ dáadáa ní ẹ̀hún ní láárí kì í kọjá ayé ẹ̀, kì í gbẹ́sẹ̀ kọjá ẹsẹ̀ wọn. Ara ń fún mi kó má lọ jẹ́ pé àáfàá gangan mọ̀ nípa kìíní, kó má lọ jẹ́ nǹkan ló wá plant ọmọ yẹn síbí fún mi.
Ẹ mọ̀ pé tí kan bá ń jòrò kéré gbébẹ ní kó máa fura. Ṣé àwọn pé mo sọ bẹ́ẹ̀ jọ yẹn pé kẹ́ má gba ọmọ yẹn sínú ilé? Àfi bẹ́ẹ̀ ni pé mo ti mọ̀ pé olórí burúkú ẹ̀dá kan.
Ní ọmọ ọlọ́mọ tó pa sí mi lọ́rùn. Kí ni mo fẹ́ lọ sọ nílé àwọn ẹbí ilé kan báyìí sí? Wọ́n pa dírẹ́fà mi dànù. Àmọ́ tí wọ́n bá fi ka ọmọ mi mọ́, tí ọmọ tó ń pè ní Démọ́lá àbí kílẹ̀ ló ń jẹ́ yẹn tó bá fi lọ ka ọmọ mi mọ́ pé Súnkànmí mọ̀ nípa ẹ̀. Ah, máa gégùn fún Súnkànmí o. I am telling you, ègún yẹn dẹ̀ máa mọ̀. Kò dẹ́ ṣe ẹnìkan máa disown ẹ̀ ní. Àbí kí lẹ fẹ́ tí mi ò ṣe fún yín? 7.5 million owó olówó. Kí ni mo fẹ́ tà tí mo fi fẹ́ realize owó yẹn padà? Kí ni mo fẹ́ tà?
Bọ̀dá Súnkànmí, Bọ̀dá Súnkànmí, Bọ̀dá Súnkànmí. Àmọ́ èmi mọ̀ wípé tí eégún bá jójójó níta tó bá ṣubú, èèyàn lásán kọ́ ló máa padà gbé dìde.
Ẹ rọra, oúnjẹ kújà fà. Ẹ rọra mà. Sọmọ. Ẹ àfa yẹn lélẹ̀.
Sókúrò orí mi ló fẹ́ dúró sí ni.
Ẹ mú dáadáa.
Dúró ná. Ìjọ tí ẹ̀ mọ bí tó wà ṣá. Mi rò pé ó mọ bí tó wà. Sórí bí tó wà yìí, ẹ́ ojú ọlọ́mọ ò tó ló wà o. Tó bá mẹ́sọ̀, màá ní kó dúró pẹ̀lú ẹ̀. Anyway, ọmọ kan tó ń ṣẹlẹ̀, ó better sórí kò jẹ́wọ́. Tó bá ti jẹ́wọ́, there is no problem.
Ẹ mi ò mọ tí mo ṣe, mi ò ń jalè, mi ì ṣẹ̀ṣẹ̀ kankan, mi mọ tí ọ̀dọ̀ àwọn ọmọ tí mo tá à ń tọ́ kéwú lẹ́gbàá wa.
Bẹ́ẹ̀ni ẹ sọ ọmọdé mọ́lá.
Ẹ mo mọdé mọ́lá.
You see? Ẹ̀yin lẹ ṣàgbọ́dẹ̀gbà tọ̀sẹ̀ tẹ̀ tún mú fún ọ̀tẹ̀ fi monitor ẹni ẹlẹ́ni.
Ah! What is ah? Hey, tell me who you know, you know ah.
Wo bó bá jẹ́wọ́, màá ní kó fi ìbọn kó fi fọ́ ẹsẹ̀ ẹni. Ẹ wo ojú ẹ̀ bí ojú amúgbó tó bá wò ó gan, o ti mú gbólé a máa fà á o. Ẹ wò bó ṣe ẹni bá rí sí wa lẹ́yìn Ọlọ́run, wọn ò ní mọ̀ pé yàn. Náà tẹ̀sí ọwọ́ ẹ̀ sókè kí wọ́n.
Ṣìbí ṣé wọ́n
Àmọ́ rúrú wọn pọ̀ ń gbòòrò bọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Olè ọlọ́ṣà yẹn ṣé tẹ̀sí èèyàn gidi máa rí báyìí? Ẹ wò bó ṣe rí lókà lókà tẹ̀. Ẹnu ẹ̀ sọ̀rọ̀ máa gbá ojú ẹ̀. Olè ọlọ́ṣà máa tọ̀yàn jẹ nìyẹn. Ẹ máa tán ẹni ẹlẹ́ni, ẹ máa gbá wọn, ẹ 419, ẹ máa rọ̀, ẹ wọ jàlámì, ẹ fi jalè, ẹ fi wọ. Sórí ibi tó máa kú sí lóde tó bá jẹ́wọ́.
Ẹ ṣe pé sẹ́ẹ̀rí ìjẹ́rìí ayé báyìí òun ìjẹ́rìí àlèkè àmọ́. Àtijọ́ tí mo ti ń ṣiṣẹ́ jálàbí mi ò mú ìwà burúkú kan mọ́ wà kankan rí. Ọmọlúàbí lẹ́yìn náà bí mo ṣe wà yìí, ojú mi ò jẹ́ tó lè ṣiṣẹ́ bí mi jalè, mi ò fa wàhálà ju pé kí n kọ́ ọmọ kéwú lọ.
Tẹ̀sí owó ẹ̀gbá kẹ́jù sábẹ́ kẹta kẹta.
Ó tẹ̀ máa jẹ́wọ́.
Kẹta kẹta ẹ fi wọ́n dá ẹsẹ̀.
Ẹ má jẹ́ kí n sẹ́ lọ́mọ wá fà.
Ẹ bá mi sọ̀rọ̀ ní ṣé ẹ̀yin ò fi làákàyè.
Ìfàtọ̀rọ̀ àwọn èèyàn wa yìí máa fún mi. Nígbà tó arrange tẹ lọ pààyàn, ìwọ náà ló ṣe aiding and abetting. Sí ẹ̀wọ̀n pé ṣe tẹ́tẹ́tẹ́tẹ́ ó gbé tẹ̀sí ìdáná okùn bíi ti àfáàjúlẹ̀.
Asalamu aláìkùm ẹ̀yẹn ni Ọlọ́run ẹ rí.
Mi fa wàhálà, gbogbo àwọn afẹ́ gbé mi mọ̀ pé mi jà, mi fa wàhálà. A bá lọ sọmọ ló kọ́ lọ tó pé wọ́n jù mí lọ, mi sọ̀rọ̀. Káàkiri bóyá mo láṣejù kan. Ọlọ́run àwọn ń gbọ́ mi. Ọlọ́run kọ́ lọ́rọ̀ rẹ̀.
Ta lè ilé àwọn ọjọ́ eléyìí, ọjọ́ lọ́wọ́ eléyìí. Ókè, ó mọ nǹkan tó máa ṣe ń sìn. Wọ́n kàn jókòó ń tiẹ̀, kó máa ṣe kí ni, kó máa wash anything kan tó bá ṣẹlẹ̀ ń sìn. Mo mọ́ra, má ṣe bẹ́ẹ̀ pé o mọ anything rárá rárá tó ti yẹ ń sìn.
Bọ́lá àwọn kí ló ń sọ báyìí?
Baby, ọkọ máa kùn sí ọkọ máa ṣẹlẹ̀, wọ́n ṣáà ṣe kí ni ká sáà tiẹ̀, má ṣe bẹ́ẹ̀ pé o mọ anything.
Jẹ́ pé o ò jẹ́ kú, o ò jẹ́ yẹ, o kàn lọ, o kàn lè lọ at any time tó bá ti wù ẹ́. So anytime tó bá ti wù ẹ́ náà, wàá tún padà dé. Àwa táwa níbà yẹn, àwa jẹ́ ọ̀dẹ̀ àbí àwa yẹn jẹ́ òkè, akọ̀wá máa wọ̀ ẹ́ lọ wò. Jẹ́ kí n sọ kí ní kan fún ẹ, candid advice mo fẹ́ fún ẹ ní kò sí àyè ẹ ní bíbá yìí mọ́. So ibi tó lọ tẹ́lẹ̀, rárá padà síbẹ̀, kò sáyé ẹ bíbá yìí mọ́.
Bọ́ọ̀mù bẹ́ẹ̀ bọ̀ láyé láyé ẹ̀, láyé láyé ẹ̀ ni mo sọ. Má tún ẹ bá polú èdè yẹn fún mi mọ́. Ẹ ti ẹ̀gbọ́n náà, kí ló ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ yìí gan? Gbogbo ẹ̀rọ máa ṣètò lọ kó ọmọ ẹgbẹ́ ẹ̀rọ ọmọ ẹ̀yọ́ ọmọ ní yesterday tẹ̀kọ̀ lọ wọlé sínú kánkọ́ọ̀sì. Ẹ dúró náà, ṣé ṣáàṣì náà lọ́dún kẹ́mi máa wọlé lásìkò tó bá wù mí?
Ọlọ́run ọba kò yẹ kó jẹ́ ẹrú ẹ̀ ló máa pàṣẹ fún wa bíbá. Ọlọ́run níwọ̀ ìwọ ọmọ kékeré, ọmọ yàrá, ìwọ ọmọ yàrá ló wá pàṣẹ fún wa bíbá. Ìwọ tó lọ pẹ̀lú ọmọ àsìkò tó lọ gbé wá láti ìpín tẹ́wájọ tó kárí tí àwọn kò tí ì fọkàn ọmọ yẹn, tí àwọn kò ti pa ọmọ yẹn, ìwọ ọ̀dàlẹ̀ òsì wọn bí ẹrẹ. Ọlọ́run
Bẹ́ẹ̀ni, Níwọ̀
má sọ bẹ́ẹ̀ mọ́. Ó jura wọn lọ gan.
Ọtí bí ẹ̀rì tẹ́lẹ̀ tó wọ́n bá kí ọ̀ bí ẹ̀rì dúró náà, ṣé wọ́n lè sáré lágbára ṣá?
Wọ́n bí ẹrẹ kò sí òun kéré gan. Yàrá nìwọ, yàrá nìyẹn. Nígbà tẹ́ni bínú tí bá bínú Ọlọ́run ọba ọmọ àṣìkiri wọ́n dọ̀bálẹ̀.
Ṣé wọ́n lè sáré lágbára ṣá? Ṣé wọ́n bá lọ àkọ́ owó ẹ̀rọ fara jọ mí lónìí òun ní búrẹ́dì jẹ?
Kò ń sẹ́rù wọn ló máa pàṣẹ àbọ̀ fẹ́mi. Ọmọdé nìyẹn, Ọlọ́run ọba ò láyà tó lè.
Báwo ni kí ló?
Sórí aṣọ̀rọ̀kọ̀, ìjà ẹbí ló jà. Ìwọ gbé ọmọ wá láti abúlé yín, kó wá lọ ń dá ẹ. Iṣẹ́ wa fọ́, wá ń padà bọ̀ ń bíbà. Anyway, mi ò blame ẹ. But so far I still remain the holy àgbàlagbà for this area, Wanga Lakadata. Wo bí the next operation ma forfeit share títí.
Èmi àṣòro kò. Tẹ́lẹ̀ tí mọ̀ mi lára ọkọ̀ tó dé mi. Ẹ ti mọ̀ mi tipẹ́tipẹ́. Sáré ìdájọ́ kẹsẹ̀ bọ̀ rẹ̀. Màá jẹ́ kẹ́ mọ̀.
Wọ́n náà gbogbo ìyà tí mo jẹ yìí yóò tọ́ sí mi. Ìyà tí mo jẹ yóò tọ́ sí mi. Ìyà ìmọ̀jú ní gbogbo ilé tí mo jẹ yìí. Wọ́n á mú Démọ́lá jáde, wọ́n mú Démọ́lá jáde lójú mi. Sì wò mí, sì wò mí, wọ́n sì mú lọ. Ah, wọ́n lọ, gbogbo ilé yóò dá, gbogbo ilé yóò dá. Tó bá jọmọ lúwàbí èèyàn kan tó jọmọ gidi, tó jọmọ olóríire ọmọ, tó jọ olóríire ọmọ, bí wọ́n ṣe kó bọ́ta lọ ẹ̀ á ní à bóyá kọ́ fóun lẹ́ o, kọ́ yọ àfa. Ìwọ̀n nígbà tó yẹ pé lórí ibú ọmọ ni òun náà ló kó mi dé gbogbo ilé. Ẹ́ àbí sáà lè sọ pé wọ́n ṣe mú jáde o, àbí wọ́n lọ pa ni? Ẹ́ wọn ò lè lọ pa. Mi burú mọ́ ọmọ kéwòn kan. Tápẹ́ bọ́yá ọmọ kéwòn kan mo burú tí mo máa nà wọ́n lánàá kù lórógbó. Tápẹ́ bọ́yá ìyá ẹ̀ ni lọ́lọ́run fi ń jẹ mí. Ẹ́ ìsìnkú dúró mi tápẹ́ bọ́yá ọ̀rọ̀ ìyàwó ìyàwó ni mo máa ranjú mọ́ kí. Èmi tó yẹ kí n ti wà káólà. Èmi náà mò ń sọ̀rọ̀ káólà, mò ń sọ̀rọ̀ ẹ̀tọ́ títí bá ti lọ ní gbogbo àdánwò burúkú yóò ní kò ní jẹ́ ti tèmi.
Ọ̀rọ̀ àfáwà ló gbé mi dọ́dọ̀ yín. Ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́ tó rọrùn. A dẹ̀ sọ fún àfáwà tó wá sọ fún wọn tí inú wọn nìkan.
Ẹ ṣe sùúrù. Ẹ mi mọ àáfàá yín tẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ sí wọn?
Mùkádàmù wa ni tọ́ ìfàtí sí sàràtù wa ń gbà yẹn.
Ok, mo ti rántí wọn. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Àfáwà ṣòro dáràn ni, ó gba ọmọ kan sílé ni, ó lè ṣe gbọ́ ọmọ yìí sílé, báwọn ọlọ́pàá ṣe mọ́ ọmọ yẹn nìyẹn, ló wá lọ́mọ yẹn ń jalè. A dẹ̀ sọ fún àfáwà ńgbà tó fẹ́ gbọ́ ọmọ ìyá sọ fún pé kó má gbà sílé, kò mọ ara ẹ̀, kò mọ ẹbí ẹ̀, kò mọ ẹnìkan mọ́. Àfìgbà tó gbà sílé, sọ wọ́n gbà yẹn pé kó má gbà sílé, àfi tinú wọn nìkan náà ṣàánú ṣe. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin lẹ lè yọ wálé náà fi ta wà. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ok, police station wo lẹ ní wọ́n wà?
Ah, police station Alágbàdo ni.
Alágbàdo ń bí wa.
Bẹ́ẹ̀ ni mà.
Ok, kò sí problem, mo mọ DPO wọn bẹ̀.
Ẹ ṣeun.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé èmi ń jáde ńsìn, tó bá di àárọ̀ ọ̀la tí bá ti ń jáde lọ, màá yà ní station, màá lọ yọjú sí DPO. Bó bá ṣe jẹ́, bóyá tó bá dọ̀la mo tún padà wá rí i.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Ọlọ́run ní balẹ̀ àtọ̀nà yín jẹ́. Lágbára Ọlọ́run, ẹ máa lọ, ẹ máa bọ̀. Ẹ máa lọ, ẹ máa bọ̀ rí. Iṣẹ́ yóò ní kí iṣẹ́ mọ́ yín lọ́wọ́, ẹ ṣeun gan. Sí nǹkan ló máa ṣe yín. Ẹ máa lọ, ẹ máa bọ̀ rí. Ok ma.
Ó kún ọ̀rẹ́ mi ní ẹjọ́ tó lọ lọ, mo fẹ́ kẹ́ ṣe ìrànlọ́wọ́ fún mi lórí wọn. Ṣé rí àwọn méjèèjì tẹ́ ń wò yìí, wọn kì í ṣe ní burúkú. Alákọ̀ọ́kọ́ lọ, ẹni tó dúró ẹ̀, àáfàá ni wọ́n, èèyàn Ọlọ́run ni wọ́n, wọn ò lè jalè, wọn ò lè jalè nínú ẹ̀ wọ̀. Ṣé wá rẹ́ni kejì yìí, Démọ́lá, bí àbúrò ló ṣe jẹ́ sí mi. Àdúgbò kan náà lèmi àti ẹjọ́ dàgbà sí, àti píníṣí báyìí ni mo ti mọ̀. Mi ò dẹ̀ bá irú ìwà burúkú báyẹn lọ́wọ́ ẹ̀ rí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, orí àwọn méjèèjì ni mo ṣe wá sí bíbá yìí. Ìrànlọ́wọ́ tẹ bá lè ṣe fún mi lórí wọn,
Anyway, àbúrò mi, sórí èèyàn téèyàn mọ̀ lánàá, ó lè dé ní kó change o. This is Nigeria. You understand, my dear? Ẹni Ọlọ́run, that is fallacy. Ṣé o mọ̀ pé offence tó commit is aiding and abetting? Èèyàn téèyàn mọ̀ lánàá, ó lè dé ní kó change o. Má sọ pé o ti mọ̀ ọ́ nígbà kan wípé torí yẹn ló ṣe ní trust sí. No, ó lè ti change. Wọ́n kàn sọ bẹ́ẹ̀ yẹn ni. O ò rí bó ṣe rí yẹ torí pé ó gbé tẹ̀síbíù sọ́run tí gbogbo ẹ̀gùn jalabi ti àpapọ̀ àjùlẹ̀. It doesn't matter.
Àǹtí mi, ṣẹ́rí bí mi ò tiẹ̀ mọ àáfàá wa tó dúró púpọ̀, ṣẹ́rí Démọ́lá tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, mo mọ̀ dáadáa, mo mọ̀ bí ẹni mo wó ni, nítorí pé kí ni nǹkan kan ti ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀ sẹ́yìn.
Gbogbo tiẹ̀ wo mo ti kó ní kankan má fi lè lọ, má fi ló lè ní ẹ. Èmi ò lè ṣe pé mi ò ṣe rẹ̀ o, èmi ò jalè o. Èmi ò àti bílẹ̀ mi, ẹ wá, ẹ wá, ẹ wá. Kí lè ń wá? Ojú ń kọ́rọ́ lọ́wọ́ náà, kí ló ń ṣẹlẹ̀?
Pọ́ọ̀sì mi mò ń wà, mi ì mọ ibi tó jábọ́ sí i. Mi ì dẹ̀ tí ì rìn jìnnà, mo kàn rọra jáde nílé, mo dẹ̀ sí lọ báyìí, mi ì mọ̀gbà tó jábọ́ lára mi, ó dẹ̀ wà nú ẹ̀.
Actually, pọ́ọ̀sì ẹ, báwo ni colour yẹn ṣe rí gangan, colour pọ́ọ̀sì yẹn gangan?
Ó pẹlẹbẹ báyìí, brown báyìí, kékeré báyìí náà ni. Mi ì mọ̀gbà tó jábọ́ lára mi, ì tiẹ̀ mọ bí mo ṣe ṣe.
Pọ́ọ̀sì kí lè jàre ẹ pé colour tó jẹ́ náà ni ẹ wò bí òun kọ́ lélẹ̀.
Níbo ló ti rí?
Ẹ bí mi àtọ́rẹ́ bá ṣe ń bọ̀ láti school wa, mo kàn rí pọ́ọ̀sì náà bẹ́ẹ̀ yẹn ni. So mo ti rí picture yẹn, mo ní mo mọ ẹni tó ní picture yìí, so tó yẹ mú láti fi sápò.
Ó ṣe, mo dúpẹ́ gidi gan, ó ṣe gidi gan. Kí ẹ tiẹ̀ wọ́n tó wà bẹ́ẹ̀ fún mi.
Ṣó pé mà?
Ó pé, ó ṣe gidi gan.
Sọ̀rọ̀ ẹ ṣe gan ma.
Ṣó tó ń sìn? Ṣó tó ń sìn? Ṣé bó dẹ̀ ti ó ti mú dá padà fún wa? Owó tó yẹ káwa lọ fi pín, ká pín, ká dé lọ fi raṣọ, ká fi ra bàtà, ká fi jẹun síkùn wa. Ṣé o mọ tó wà nínú pọ́ọ̀sì yẹn ṣá? ₦15,000.
Ṣẹ́gun, gbọ́ gbọ́ gbọ́, nílé tiwa àwọn kì í wọn kó èmi lólè, àwọn kan mi tó bá ti rí nǹkan nìkan ní kí n máa filẹ̀ ni.
Ọ̀rẹ́ mi, o lè ṣoríire mọ́. Ṣọ́rẹ́ ẹni tó bá rí owó Nàìjíríà tá wà yìí tó mú tó lọ gbé fọlọ́pàá, wàláì kò lè ṣoríire. Bí ọ̀rẹ́ ṣe rí nìyẹn.
Ká kí n jalè máa kúkú ṣe mo jalè.
Wá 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 wá. Ṣòro bó ṣe ń ṣe kó máa ṣe lọ. Má gbọ́ nǹkan tó rẹ̀ sọ. Má bá wọn jà ní láyé tó wáyé. Ó ṣe é dá o. Ìgbẹ́yìn olè kì í dá o. Ìwọ náà ṣe máa ń rí wọn ní tẹlifíṣàn. Èmi ó lè jẹ́ kan ló máa fi pa. Èmi ó lè jẹ́ pé kù ló máa fẹ́ pa.
Ẹ bí tó ti bí mi gan, ọkọ mi ló lè, òun ló lè.
Ṣé wàá rí i pé kò kì í ṣọmọ bẹ́ẹ̀? Tó bá jẹ́ pé ọmọ bẹ́ẹ̀ ni láti ilẹ̀, kò bá má fún mi ní pọ́ọ̀sì mi lọ́jọ́ náà. Ẹ jọ̀ọ́, tó lọ náà, ẹ ṣèrànlọ́wọ́ fún mi lórí ọ̀rọ̀ àwọn méjèèjì jọ̀ọ́ tó lọ.
Anyway, in that case, hallelujah, mú wọn jáde lọ fi wọ́n sẹ́yìn káńtà mi. Get out!
Orí ẹ ti bastard.
Tún sọ̀rọ̀. Rí tẹ̀sí o, àwọn àbọ̀.
Ọ̀rọ̀ ló wá délẹ̀ báyìí. Kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi lórí àwọn ọ̀rọ̀ ìjọ tó lọ?
Àbúrò mi, ṣebí wọ̀ ni. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, Ṣọlá, o ò lè fẹ́ nǹkan kí n má ṣe fún ẹ. Nǹkan tó bá ti fẹ́ náà ni màá ṣe fún ẹ. But in that case, màá pe ọ́dún nísìnyí kó gbé case file mi wá. Wàá need láti sign fún mi. Láti wàá sign láti sọ pé yes, èmi ni mo ní kẹ́ discharge ẹ̀ o, nítorí tán bá sá lọ. Kò sọ̀rọ̀ àbúrò ń bẹ̀ o.
Àní mò ń aṣọ yín pé kò síbi tí wọ́n fẹ́ lọ. Ṣe bẹ́ẹ̀ mi ni ẹ ṣáà mọ̀ mí dáadáa. Kò síbi tí wọ́n fẹ́ lọ. Gbogbo ìgbà tẹ́ bá dẹ̀ ti ní ìdí wọn, wọn máa wá yọjú sí yín bí báyìí.
No problem.
Ẹ ṣé gan.
Sọ fún pé mo ti get information nípa obìnrin tó stab ọkọ ẹ̀ tonight.
That's nice, that's nice.
A fẹ́ lọ bẹ̀ sí.
What you will do now is ìwọ àti corporate títí nìkan ò lè lọ. Then let me call Kọ́lá because obìnrin tó lè wo ọkọ ẹ̀ tó gún ọkùnrin kùnrin tó gún pa bẹ́yẹn, she can do and undo, so you cannot handle it alone. Yeah, hello Kọ́lá. Ẹ máa rán Àlàbá wá sọ́dọ̀ ẹ̀ ń sìn. Woman criminal tẹ́ ẹ handle case ẹ̀ yẹn, wọ́n láwọn ti rí. Ẹ̀hẹ̀n, yes. Okay, ẹ gbé bus lọ, kẹ́ make sure pé ẹ arrest ẹ, okay? All right. Àlàbá, lọ bá Kọ́lá. No problem, you are free. Very funny.
Ma.
Túnjí, how are you?
Yes, ma. Nípa operation tí a lè ma. Nǹkan tí actually I try gbogbo possible best wa. Ọlọ́run dẹ̀ fún wa ṣe wá mú méjì balẹ̀ nínú àwọn olè yẹn. Àmọ́ nǹkan kan tí ó pọ̀ wá bẹ́ẹ̀ ni pé àwọn náà wọ́n pa méjì nínú.
Jesus Christ! Wow!
I try ma.
How come?
Omi pọ̀ jọ kà lọ ni.
Bí báwo?
Nǹkan tí wọ́n kó dání ju eléyìí tí wà lọ́wọ́ tọ̀dọ̀ tí wà lọ. In fact, I dey try gan.
Tani àti tani sì?
Kasali àti Ibrahim ni wọ́n kú sí operation.
Ah! Yéé! Kasali, ṣùgbọ́n pé ìyàwó ẹ̀ ṣe bímọ ní last week. Ah! Ìyàwó ọmọ ilé ẹ̀ṣẹ̀ bímọ ní last week.
Ni mo tiẹ̀ wá rò pọ̀, àwọn cops wà nínú mọ́tò tí ó wà níta, wọ́n á ní pé kí n wá gba permission láti forward òkú wọn lọ sí mọ́ṣúárì.
Ẹgbẹ́ wọn lọ sí mọ́ṣúárì. There's nothing we can do.
Yes, ma. Permission to go, ma.
Yeah. Iṣẹ́ tó sáyìn fún mi. So there's nothing. Ọlọ́run àfọ̀run kẹrùn. Iṣẹ́ wa ẹ̀ bó ṣe rí nìyẹn.
Pàápàá náà ọba rọ, kí ló ń sọ yìí? Lọlé ìbò? Mi ò tí ì lè lọlé mi for now.
Ọ̀gbẹ́ni, ó mọ̀ pé mo ti ná bẹ̀rẹ̀ kan, mo ti ní pákéjì sí ẹ̀, ọkà ikọ̀ lọmọ yẹn, ó ti jẹ̀dí ìkà, òun gbọ́dọ̀ ti mọ̀ pé òun ti gbé mọ́ tún wọn bá rọ̀ lórí láìgè, lórí ta fún ẹgbẹ́, lórí tọ́tí mate, lórí tàwọn ọmọ ẹ wá, ó mọ̀ tí bá gbọ́mọ ẹ̀ lẹ́ wọlé rí ẹdùn mọ́yàn.
Inú mi adé lè dùn tẹ́ bá lè jẹ́ ká carry operation yìí perfect. And ìwọ gba bẹ̀yẹn tiẹ̀. Lọ monitor gbogbo àwọn yẹn fún mi. You wọ́n lọ dúró síbẹ̀ yẹn fún mi.
Mo ti kọ́ ọ̀sì ẹ̀. Mo ti fẹ́ lójú gan.
Yé àti fún pátá wọn.
Ọlọ́run.
Ó dẹ̀ ti gbẹ.
Ó ti gbẹ.
Àwọn ló wá láyé lọ́rùn. Aṣòro kò tèmi kò láyé lọ́rùn rárá rárá, tó lẹ́ni bá dọ̀rùn kò lè ṣe kí ni, kò lè padà wálé ayé mọ́. Ọmọ yá mi, má jàǹtí a má jàǹtí o. Ọmọ tèmi ní gbòòrò tó bá sọ pé ẹ ti ṣe ẹ sọ pé wọ́n ti rí. Tó bá gbé ta lọ rí aṣòro kò ike tó ṣe kiri tó ń bì.
Agbo sí alẹ́ tàwa yẹn sí àgbẹ̀yìn ló máa ń dùn jù. Àti máa wọlé síbẹ̀ náà kó o là ṣe kà. Mi ò lè máa rìn ní kíra lọ́wọ́ tí mo wà yìí. Wanted ni mí.
Lọ́wọ́ tí mo tẹ̀ wà ní ṣó ti yẹ bẹ́ẹ̀ bá ti kó omi máa tún àgbo pàfọ̀ àpapọ̀ láti máa jọjọ kí ìyá máa lọ fẹ́ lójú ọmọ
wa. Stay where you are. Aṣọ́rọ́kọ̀ ẹ mo mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ó burú gan. Sórí lóòótọ́ lóòótọ́ àwọn ọlọ́pàá bíi tèmi lè ti try confirm. Wọ́n sọ pé tó bá fẹsẹ̀ kan lẹ̀ àbó gbẹ́sẹ̀ sókè, ó máa ń dọ́fẹ́. Tó bá fẹ̀yìntì, ó máa ń pòórá. Sórí gbogbo itú tó máa ń pa yẹn, bẹ̀rẹ̀ sí ní parí sí o. Bẹ́ẹ̀ni yẹn bá sogun kó yí ọgbọ̀n àgọ́ tèmi Bọ́lájì òun ló máa di.
Báwo ẹ mọ́ ọmọ ẹ tó bá sọ̀rọ̀ ni èmi aṣòro kò máa ní ọmọ níyà ọmọ ẹbí ìwọ níbo
Wà àwọn bàbá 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 tó ti ṣe ọlọ́pàá ìtìpẹ́, wọ́n ṣe kí ni wọ́n mọ̀ yàn, wọ́n tẹ́rì sí wọn lànà ni ká máa sọ̀wọ́ ọmọ eke ara ẹ̀ tó ṣẹ̀ jí lánàá. Ó lọ bèrè mi ní èmi ní aṣòro kó tó ẹbí bá dàgbò orí tí bá wọlé tọ̀ wọ́n mọ̀ fàyè wọlé oríta fújì gan wọ́n mọ̀ bẹ́ẹ̀ láyége bẹ́ẹ̀ sì ni màá dúró lákọ̀ ká máa sọ kẹjà lásán ní kọ̀ǹpútà village tí bá wọlé ẹ̀rù máa bá wọn. Obama gan máa sá sẹ́yìn pé ó yẹ jọ ọmọ ẹ ti dé o, ó ti dé o, ọmọ ẹgbẹ́ tó ń dàgbòrò ti dé o, táwa nìwọ mo ló ti wà.
Aṣòro mo fẹ́ kọ́ ọmọ kíní kan o. Sórí ní ọjọ́ tí ajá tèmi ti ń ṣe ilé, igbó báyìí lọ́kọ̀ tiẹ̀ wà. Mo múrẹ́ wá gidigidi ni. Sórí gbogbo eléyìí tó ń sọ látẹ̀kọ́ yẹn kò rá mi, bẹ́ẹ̀ dẹ̀ ni kò kàn mí. Torí pé kí ni ọwọ́ lọ́wọ́ ẹsẹ̀ lẹ́sẹ̀ òun ló máa tó kùdé tẹ, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Padà ágàtì máa lè mo ti bínú tán ẹ̀ mọ̀. Ọkùnrin lọ, ọkùnrin máa lọ, ọkùnrin máa lọ. Akíkanjú, akíkanjú, ẹ má lọ. Ìtẹ̀sẹ̀ yóò dáa o, ìpàdé mi. Àjọlọ́kọ̀.
Ọba àbí kí ló gbórúkọ rẹ? Ṣé o fẹ́ tẹ̀lé aṣọ́rò kó lọ rí àbí wọn fẹ́ tẹ̀lé wa lọ sí station? Wọ́rọ́wọ́ mo láì fẹ́ cooperate. Hey, ọba lọ, mi ò wá sílẹ̀ láti wá waste time. Tó ti ẹ báyìí nísìnyí.
Bọ́tà jọ.
Mo wà alright ma ṣe.
Ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́ Tẹ́ni.
Àǹtí mi ò sí mọ́, wọ́n ti ṣaláìsí. Wọ́n ti ṣaláìsí. Ẹ̀gbọ́n mi ti kú.
Tẹ́ni ti kú.
Àǹtí mi ti kú.
Ah, ìgbà wo nìyẹn ṣẹlẹ̀?
Ẹ lóòótọ́ ó ti ṣe díẹ̀ láti fi ṣaláìsí.
Ah, ṣé Ọlọ́run ọba o. Màmá wa ń kọ́, báwo wà lára wọn?
Màmá náà ti kú.
Màmá náà ti kú.
Bẹ́ẹ̀, màmá ò sí mọ́, ti kú mọ́.
Ah ah. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Bí mo ṣe rí nìyẹn.
Ọlọ́run ọba. Ẹ báwo ni wọ́n ṣe wá ń live láti ìgbà yẹn? Ibo ló ń gbé? Kí ló ń ṣe? Ló ń ṣe lọ́wọ́ báyìí? Ibo ló ń gbé?
Ẹ̀yìn àti pé nígbà tí màmá àti mi ta wá láti ìlú wa, láti mi dé Èkó ni. Lẹ́yìn ìgbà yẹn náà láti mi ṣaláìsí. So ọ̀dọ̀ àfáà kan tí mo ti wá lọ manage tí mò ń gbé, wọ́n máa rán mi iṣẹ́ lọ sọ́dọ̀ ìyá olówó kan. Ìyá olówó yẹn mo wá, ibẹ̀ mo ti wá ní ọ̀rẹ́ kan bẹ̀ tó jẹ́ ọmọ ìyá olówó yẹn. Ìyẹn dẹ̀ like mi, èmi náà like ẹ̀. So mo dẹ̀ ń gbélé wọn. Lẹ́yìn ìgbà tí mò ń gbélé wọn, làwọn olè wá jà ní wọn. Wọ́n sọ wípé mo mọ̀ ń pa ẹ̀. Mo fi dé àtìmọ́lé nígbà yẹn náà ló fi wá gbà mí sílẹ̀.
Lè máa ga. Anyway, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ fún ẹ̀mí tó rẹ̀mí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sórí Démọ́lá, mo fẹ́ kí nǹkan kan yé ẹ. Sórí èèyàn ò lè wà láyè kó má ní ṣùgbọ́n. Ìrírí ayé tó dẹ̀ ń wò yìí kò kí ń pààyàn, ó máa ń kọ́ni lọ́gbọ́n. Ìwọ náà ti ń dọmọkùnrin lọ nìyẹn. Ìwọ náà ti ń mọ̀ nípa ilé ayé yìí. Mi ò wá ní fẹ́ kó jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, mi ò ní fẹ́ kó fa ìbànújẹ́ ọkàn fún ẹ. Ṣó ti gbọ́? Sórí nínú gbogbo nǹkan tí èèyàn bá ṣe láyé, kí èèyàn ṣáà máa gbìyànjú láti máa ṣe dáadáa. Àṣepamọ́ ló wà o, àṣegbé kan ò sí láyé. Bó jẹ́ búburú ló ṣe ni, bó jẹ́ rere ló ṣe ni, wàá kéré ẹ̀ ńjọ́ kan. Ṣé bí owó mi ló sọnù lábúlé ńjọ́sí? Tọ́rẹ́ ẹ sọ fún ẹ pé à, ò bá jẹ́ ká mú owó yẹn, ò bá jẹ́ kẹ́ lọ ná ni, ò bá jẹ́ kẹ́ ṣe kíní kan kíní kan. Tó bá jẹ́ wípé o ti mú owó mi, o ti lọ ná níjọ́ yẹn ni, ó ṣe é ṣe kí irú oore tèmi ṣe fún ẹ yìí kó má rí gbà látọ̀dọ̀ wọn. Ṣé wàá rí pé kò dá kí èèyàn máa ṣe nǹkan tí ò dá? Sórí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ yìí, ó ṣẹlẹ̀ sí irú ọ̀rẹ́ mi kan bẹ́ẹ̀.
Yes, ó jàre.
Oúnjẹ lọ́wọ́ pé kí n bá yín sè ní kitchen, mo ti ń bá yín sè, ó kù díẹ̀ kò jiná.
Okay, no problem.
And mo rántí pé daddy sọ pé ká wá rí àwọn lábúlé. Mo mú wá ní kí wọ́n á bí ń léèrè pé time wo la máa lọ rí wọn.
Ẹ mi ò pé a lè lọ́mọ lẹ́nu torí tá a bá ní ká bọ́ sọ́nà ilé aṣọ díẹ̀ àti tèjì bọ́ sọ́nà láàárọ̀ la ṣó ti gbọ́? Ẹ tó ní ẹ láti rẹ́dí kò pè mí kó yára sí ṣáà o àṣìkí àtúrẹ́ bí ń pa mí.
Wípé Ọlọ́run ṣọ́ wa wọnú ilé wa ní ayọ̀ àti àlàáfíà. Tí ò jẹ́ ká burú kankan kó ṣẹlẹ̀ sáà méjèèjì. Pẹ̀lú gbogbo wàhálà tá a lọ face nínú igbó yẹn. Ah, mo dúpẹ́ fọlọ́run o.
Ṣó fẹ́ gbọ́? Gbogbo ọpẹ́ tọ́lọ́run. Ọlọ́run tó yọ wá nínú ilé ta tún padà láyọ̀ àtàlàfíà, gbogbo ọpẹ́ sẹ́ tọ́lọ́run.
Ẹ wò, mo mọ̀ pé nǹkan kan ti máa yé yín lára ọ̀rọ̀ tí mò ń bá yín sọ lórí ìgbà tí daddy mi sọ wípé ká wá ṣe nǹkan kan tẹ́ sọ pé ká má lọ ṣe ń gbà yẹn. Ẹ gbọ́dọ̀ táwọn àgbàlagbà sọ ni. Wọ́n ní ta bá torí kẹ́ran má jẹ èrè, tá wá lọ da ọkà nù sákìtàn, tẹ́rí ẹran yẹn ò bá burú, ó di dandan kó lọ sákìtàn kó lọ jẹ. Nígbà tí bàbá mi sọ pé ká lọ tẹ ifá, àwa náà rí nǹkan tí bàbá tó nǹkan tó ṣẹlẹ̀ nígbà tá a tẹ ifá yẹn tán. Ìgbà kan tún wá ní ká wá bọ èṣù, ẹ wá fárígá, ẹ sọ pé ká má ṣe. Tó bá yẹn pé ẹ jẹ́ ká ṣe nǹkan yẹn ńgbà yẹn ni, ó ṣeé ṣe ká má lọ rí gbogbo wàhálà tá a lọ rí nínú igbó yẹn. Mo dẹ̀ mọ̀ pé tó bá yẹn pa ṣe nǹkan yẹn ńgbà yẹn ni, by now màá ti fẹ́ bímọ. Ṣe rí Quran àti Bible tẹ rí yẹn, òun gan sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní ká fi ohun tó ń jẹ́ ti Késárì ká fi fún Késárì, àti wípé àwọn kan lọ́lọ́run tún kó àkóso ilé ayé yìí ló kó lé lọ́wọ́. Tó bá yẹn pé ti jẹ́ ká ṣe nǹkan yẹn ńgbà yẹn ni, gbogbo wàhálà tá a lọ kóra wá sí, àní lọ kóra wá sí. Ẹ wò, bẹ bá sọ pé ẹ gbà wípé àwọn kan pípọ́n kólé ayé lé wọn lọ́wọ́, èmi mọ̀ pé ẹ mọ̀, orí ọ̀rọ̀ tèmi náà dẹ̀ ni mo máa dúró sí. Àmọ́ mo ti gba nǹkan tẹ́ sọ, tẹ́ bá sọ pé ẹ gbà, mo ti gbà ń tèmi.
Mi ò fi ìgbà kankan bẹ́ẹ̀ ágì pé Ọlọ́run kó àkóso ilé ayé ilé àwọn kan lọ. Bẹ́ẹ̀ ni Bíbélì sọ bẹ́ẹ̀, Quran sọ bẹ́ẹ̀. Ó lóun fún àwọn kan láyé ṣùgbọ́n wọn ò ní ọ̀run. Èmi náà mọ̀ pé irú wọn wà. Ṣùgbọ́n àtẹni tó kólé ayé fún, àtẹni tí ò kólé ayé fún, Ọlọ́run ọba kan ṣoṣo, òun náà ló ń darí gbogbo everybody. Àwa tá a dẹ̀ wá nílé ayé táwọn pé Ọlọ́run wà ń sáàtì pé kò sí ọba kan àfòun, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. God is the greatest. Allahu Akbar. I want you to know that. Ṣé ifá ta tẹ̀ ló já lówó lọ́wọ́? Kó àìmọ̀ kan. So torí pé àbí èṣù yẹn nísìnyí ààbò èṣù. Àwọn ànábì Ọlọ́run gan ó dán wọn wò. Nígbà tán képe títí títí ó yọ wọn nu wàhálà. Ṣé bóun náà làwa náà ṣe? Kì í ṣe pé aképa Ọlọ́run ni. Tí ò bá sí ọpẹ́lọpẹ́ àdúrà tá a ṣe, ṣá máa bọ́nu wàhálà yẹn? Àbẹ́ṣù la bọ ká tó bọ́nu wàhálà yẹn. Má máa wo, má máa pòjò lójò, má máa pòjò lójò, ó yàtọ̀ síra wọn. Tó ti ọ àmọ́ o, tèmi ni pé la haula wàlá quwwata illa billah. Ẹ kò sí ọgbọ́n tọ́lọ̀.
Èmi náà mú ọ̀bọ̀ tí owó ilé ayé yóò ṣe wá kéèyàn má lówó.
Anyway, má jẹ́ ká hagi àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Irú eléyìí tó ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀ sí wa mọ́. Ọlọ́run ayé àwọn àlejò àdẹ̀ní irú ẹ̀ mọ́. Mo ti dúpẹ́ gbogbo ọpẹ́ tọ́lọ́run. Mo ti gbọ́ mú nǹkan yá gbà. Wà lọ mọ́ra lẹ̀ kájọ wọ yàrá lọ lọ bẹ́ẹ̀. Ibi ló fẹ́ bẹ̀rẹ̀ mẹ́rẹ́ngì. Ibi ló fẹ́ bẹ̀rẹ̀ mẹ́rẹ́ngì.
So gbọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn. Ṣó ti gbọ́? Ibo ló ń lọ lọ́la?
Ẹ mi ì lọ síbi kankan lọ́la. Àtìgbà tẹ́ ti gbà mí sílẹ̀ náà mo ti wà nílé. Mi ò lọ sí.
Tó bá ti dàárọ̀ ọ̀la, mo fẹ́ kó wá bá mi ní bíbá yìí. Kó tó dé, màá ti ṣètò owó díẹ̀ lẹ̀ fún ẹ. Kí ìwọ náà kó fi wá nǹkan máa ṣe. Bó jẹ́ o fẹ́ máa rajà ni, bó jẹ́ o fẹ́ set up nǹkan kan ni, kí ìwọ náà kó lè fi tún rẹ̀ ṣe. Ṣó ti gbọ́?
Àǹtí, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́ mà. Ẹ ṣé gan mà.
Adéṣẹwà, sórí ọwọ́ tí gún bá gbé ìgbà
Igba ẹbọ ní fi ń gbé. Èyí tákàlà màgbó bá gbé òde ọ̀run ní tí mo ń kalẹ̀. Wo, nígbà tó wá bí láàárọ̀ tí mo sọ pé ọ̀rọ̀ ń bẹ lórí ọmọkùnrin tó pè ní Démọ́lá yìí, àkókò ọ̀rọ̀ náà tó ti ń wó sọ. Adúpẹ́ pé Lisa ti gbọ́, wọ́n ti fi ilẹ̀. Nígbà tí wọ́n sì ti fi ilẹ̀, ìpọ̀nrí ẹjọ́ ti pinnu. Wo, sórí ọmọkùnrin yìí, àyìní fura ló kó bá. Ó gbá odù kan tó yọ sí, ó ní ó gbèwẹ̀yìn wò. Sẹ́rí ikú àìwẹ̀yìn wò òun ló pọ̀ mẹ́kù. Ó gbèwẹ̀yìn wò, ikú àìwẹ̀yìn wò ń ló pọ̀ mẹ́ja. Ó gbè wẹ̀yìn wò. Sórí ikú àìwẹ̀yìn wò òun ló pa òmùwẹ̀ tó fi jẹ́ pé ikú olúwẹ̀rí ló padà kú.
Bẹ́ẹ̀ ni.
Wo ọmọdé tí ń jẹ́ Démọ́lá yìí, sórí ìyá wọn, inú rẹ̀ ló pa.
Òótọ́ ni.
So wá rẹ́ni tí ń ṣiṣẹ́ yìí, inú ẹbí wọn ló wà. Sórí ẹ̀gbọ́n rẹ̀ obìnrin kan wà, òun náà ikú àìwẹ̀yìn wò ń ló pa. Nígbà tí ò ní fura ń ló bẹ̀rẹ̀ sí ní rìn kọ́lọ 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 tó fi lọ rèé ṣe ń tó yẹ kó ṣe àti tí ò yẹ kó ṣe, tó fi kú dànù. Ayé ló lówó lọ́rọ̀ rẹ̀. So wá róhùn náà tí ń jẹ́ Démọ́lá yìí, wọ́n fẹ́ kóhùn náà kú. Ikú àìwẹ̀yìn wò ni wọ́n fẹ́ kóhùn náà kú. Wọ́n ní ògbè wẹ̀yìn wò, ikú àìwẹ̀yìn wò ni wọ́n fẹ́ kó kú. Bó bá ṣe pé ẹ bá pẹ́ díẹ̀ sí ni wọ́n, nígbà tí ó bá yí tó ijọ́ 3, wọ́n ní kí wọ́n lọ rèé pa olódì rẹ̀ dànù. Àmọ́ ọlá pé ajagunmalè akáwọjọ òde ọ̀run ó fi wọ́ ṣe sábàbí ire lọ́ọ̀kan ọbẹ̀ ló jẹ́ kọ́rọ̀ rẹ̀ rí bẹ́ẹ̀. Wá wò ó, sọ̀rọ̀ ọmọ tó ń wò yìí, mo fẹ́ sọ bí tí ṣòro rẹ̀ ti wá lónìí fún. Ìyá kan ń bẹ nígbà tóun àtẹ̀gbọ́n rẹ̀ náà ó wà sẹ́kọ̀ọ́. Ìyá kan bá wọn sọ̀rọ̀. Ìyá kan bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin ò rò.
Ìyá, ó láwọn kan kì í ṣòbéèrè, ṣùgbọ́n gbogbo béèrè béèrè ló fẹ́ díẹ̀ gbọ́. Ìyá ó má ṣáàdì yín.
Démọ́lá, òun rọ̀ yóò nǹkan jù Aláàfin òrebì kan. Démọ́lá, ìwọ àtẹ̀gbọ́n ẹ̀ wọ́n lẹ́ ń rèkó lọ́la.
Ìyá, ìyín tẹ́ gbọ́ bẹ́ẹ̀ náà ni. Ṣé rí tí lọ́la bá ti mọ́ báyìí gbàrà báyìí, Èkó làwọn lọ street ìyá.
Ilé bàbá yín ń kọ́ o. Ẹ mọ̀ pé sílé ò bá rẹ̀ ni lòun, ilé máa máa sọ kò ní. Àbálọ àbábọ̀ ilé máa wá wó dànù. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ lẹ́yìn sọ ìyá, kò sí nǹkan tá a fẹ́ ṣe sílé. Ẹ wò, èmi ń lọ nínú ilé o, ọ̀la àwọn lè kónù. Ẹ wò ìyá, ó dàárọ̀.
Oníyẹ̀yẹ̀, ohun tí ìyá wọn ti ṣẹ̀, ṣebí bẹ́ẹ̀ ṣe lọ lẹ́bọ̀ kí náà fẹ́ mú bọ̀ Èkó, àwọn lè kàn ṣe gíléńté gíléńté tí ìyá wọn ti ṣẹ̀, ẹ̀ kàn lọ bẹ́ẹ̀ ṣe lọ lẹ́ẹ̀lẹ́bọ̀, kò sí nǹkan kan.
Sórí ìyá tó bá sọ̀rọ̀ yìí, àwọn ọ̀fọ̀kànnímù ni, ọ̀fọ̀kànnímù, ọ̀fọ̀kànnímù, ọ̀fọ̀kànnímù.
Àwọn arógbá aṣọ má balẹ̀.
Oníbàǹtẹ́ pèlèjà, àwọn ni wọ́n ń pè bẹ́ẹ̀. Òun ní bẹ nídìí ọ̀rọ̀ ọmọ Adémọ́lá ìyá àti gbogbo ẹbí rẹ̀ pátápátá. Àmọ́ bó bá lè tẹ́tílẹ̀ tí ó gbọ́n tí mo fẹ́ sọ fún, sórí àábí ìyá ìlérè, àwọn ọmọlẹ̀ ó bi léèrè kí ni ìyá náà gbà. Bó bá sì ti sọ ohun tí ó gbà, ó di dandan ká fún o. Ìwọ ló wàá ràn lọ́wọ́ tí ó ra gbogbo ohun tó yẹ kó rà.
Kékeré nìyẹn.
Bá a bá ti ṣèyún tán, tí ìyá náà ni wọ́n bá jọ̀wọ́ rẹ̀, tí yóò bẹ̀rẹ̀ sí ní gbádùn nígbà tí yóò bá lo òṣùpá 3.
Aládé.
Tí gbogbo èèyàn mọ̀ sí Ọlọ́run ṣàánú fún mi. Mo lérò pé gbádùn sinimá tẹ̀ ṣẹ̀ wò tán yìí tí mo pàkọ́lé ẹ̀ ní Wẹ̀yìn Wò. Èmi kọ́ ni mo ṣe, kò ṣàgbára mi bí òṣè Ọlọ́run ọba. Àkókò jẹ́wé mi lélẹ́yìí, kọ́lọ́n jẹ́ kí n tún máa ṣe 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 àṣetúnṣe ni. Kọ́lọ́n dẹ̀ gbàdúrà fún mi. Gbogbo àwọn tó lè ṣiṣẹ́ nínú iṣẹ́ pátá, látòrí Bisola Badmus, Adébáyọ̀ Salami, Ibrahim Chatta, àǹtí mi Mídékúnlé Martins, because àwọn náà try. So mo dúpẹ́ lọ́wọ́ everybody. Àtàwọn crew mi, látòrí director mi, Adéwálé Alébíoṣù, assistant director mi, Babs Adéníran, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Hasan Adédìran, mo dúpẹ́ lọ́wọ́ Abdulgafar, PM Rafiu Afọlábí tó ti wà ní all over the world, táwọn èèyàn ti wò káàkiri àgbáláyé. Kọ́lọ́run jọ̀ọ́ kó má para wọ anybody. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mummy wa àti daddy wa, Remience Healthcare, torí àwọn náà gbìyànjú gan. Kọ́lọ́run dẹ̀ máa pa iléeṣẹ́ wọn, kọ́lọ́run jẹ́ kó máa lọ síwájú sí i.
Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi Azeez Jado Adé tó wà lábẹ́òkúta. Gbogbo ẹ̀ pátápátá lórí mọ́mì mi àti daddy mi, alájà Mrs Badmus and Mr Badmus, àwọn náà wọ́n try gan. So gbogbo ẹ̀ pátápátá lórí marketer mi àti Tolú Citizen Entertainment tó wà ní Ìdúmọ̀tà. Mo kí everybody, Ọlọ́run á san kálukú lẹ́san rí o. Ẹ ṣé gan. Lóòótọ́ mo ń kọrin o, èyí tábà nìkan là ń ṣe o. Another album mi dẹ̀ tún bọ̀ lọ́nà. Bye bye, thank you very much. Bye.
Kó má bàa gungi aládì. Wẹ̀yìn o, ó gbé wẹ̀yìn o, kó má bàa gungi aládì, kó má bàa gungi aládì. Eku ò wẹ̀yìn o, ló ṣe bá wọn kúkúrú, ọ̀kẹ́rẹ́ ò wẹ̀yìn, ó ta fèlèfèlè sọ́wọ́ dẹ. Bó bá ń bẹ́ bí ṣe, ọ̀rẹ́ mi dákun sá máa fura. Bó bá ń bọ̀rẹ́ ṣe, ọ̀rẹ́ mi dákun sá máa fura. Bó bá ń bọ̀rẹ́ ṣe, ọ̀rẹ́ mi dákun sá máa fura. Gbogbo aláǹgbádá ikùn lélẹ̀, a ò mọ̀ yìí tí inú rùn. Gbogbo àlégbà ló dá ikùn lélẹ̀, a ò mọ̀ yìí tí inú kan. Ẹ̀yìn o, ó gbé wẹ̀yìn o, kó má bàa gungi aládé, kó má bàa gungi aládé. Ó gbé wẹ̀yìn o, ó gbé wẹ̀yìn o, ó gbé wẹ̀yìn ní fáwé, ó gbé wẹ̀yìn ní fásọ̀. Ṣe sùúrù ọmọ adarí oorun, ṣe sùúrù, kó ṣe pẹ̀lẹ́ tẹ̀lẹ̀ níwọ̀n, tẹ̀lẹ̀ níwọ̀n bá. Kó ṣe sùúrù, kó ṣe mẹ́dọ̀. Ilẹ̀ tútù nìkan kọ́ ló ń yọ ni, ilẹ̀ gbígbẹ gan-an ń gbé ní ṣubú. Bó bá ló lágídí, àwọn èèyàn kan ló ti kọ́kọ́ lágídí, wọ́n ti lọ. Bó bá ló burú lọ́wọ́, àwọn èèyàn kan ló ti kọ́kọ́ burú lọ́wọ́, wọ́n ti lọ. A wẹ̀yìn o, gbogbo ohun tó bá ń ṣe ara só gbọ́, sá máa wẹ̀yìn, má tẹ̀ pẹ̀lẹ́ mọ́wájú lásán. Kó wẹ̀yìn, kó wẹ̀yìn, ó gbé wẹ̀yìn ní fáwí o. Wẹ̀yìn o, ó gbé wẹ̀yìn o, kó má bàa gungi aládé, kó má bàa gungi aládé. Eku ò wẹ̀yìn o, ló ṣe bá wọn